Viewers all over the world. Slang Àgbàlá Gabriel nìyẹn. Slang bàbá Uncle Oríyọmí. Ẹgbẹ́nu sí mic. Ẹ bá wa poríyọmí. Mic wo ló ń gbẹ́nu sí o? Ẹ súnmọ́ mic, ẹ gbẹ́nu sí mic, ẹ gbẹ́nu sí dáadáa. Ẹ gbẹ́nu sí mic. Uncle Oríyọmí. Èèyàn kan ló kàn jù sí mi tó ní kí n wo nǹkan tó ń rè nísìn. Mo dẹ̀ ń gbọ́. Ẹgbẹ́nu sí mic. Ẹgbẹ́nu sí mic. Àti bó lẹ́yìn tí ń pè. Ẹgbẹ́nu sí mic. Viewers all over the world. Slang Àgbàlá Gabriel nìyẹn tiẹ̀. Viewers all over the world. Ṣé wọ́n wò yín l'Afghanistan náà ni? Àti bó lẹ ti wá? Ìlú Ìbàdàn ní sa. Kí lẹ fẹ́ ká bá yín dá sí? Ọkọ mi nì, ó ń tẹ̀ lọ́rẹ́ mi. Ó yẹ gbẹ́nu sí mic. Ẹgbẹ́nu sí mic. Oríyọmí. Ṣé àwọn ọmọ mic tán ní kó gbẹ́nu sí ni? Ó yẹ ká gbẹ́nu sí mic. Tẹ bá gbẹ́nu sí mic, tẹ fa mic ní fàkúfà. Hello, viewers. Yeah, I'm not gonna be long here, so please call people you want to call and let people come in. Tóyìn Pèpèrèpè, bórí Yomi ṣe máa ń sọ nìyẹn. Èmi ò tiẹ̀ mọ̀ nǹkan tí ó ń jẹ́ bẹ́ẹ̀ o. Wọ́n bá send ẹ̀ sí mi jọ yẹn, wọ́n ní nǹkan tó ń rè ní sí ni. Mo ní kí ni nǹkan náà mo bá ń gbọ́. Ẹgbẹ́nu sí mic, ẹgbẹ́ sí dáadáa. Ẹgbẹ́nu sí mic. Sórí Yomi ò mọ mic tó ń sọ ni. Ẹ ọgbẹ́ lọ́sàn-án yìí. Ọwọ́ yẹn máa wídà. Èpè mi fún yín nìyẹn lọ́sàn-án yìí. I don't have time to check time. Yeah. Ẹgbẹ́nu sí mic. Yeah. Viewers all over the world. Ẹ káàsán, good afternoon. Welcome on board. Happy Friday. Baka Jimo. I want to welcome everybody watching me all over the world. Thank you for tuning in. God bless you. I don't care how many people watch me this afternoon. I just want to drop this here and I leave. I don't know. Ṣé nǹkan tí mo sọ yé yín? I don't want to talk about flagging. Ṣé nǹkan tí mo sọ yé yín? Yeah. So a lot of things has been happening. As you all can see my title, mo sọ pé Sanwó-Olú pathologist àti result tó ní ó jáde. We want to talk about it this afternoon. Am I communicating? Yeah, I haven't said that. I'm gonna touch some few things as well. Then we take it off from there. Yeah. Facebook, yeah. I'm going to be very fast this afternoon because I have a lot of topic I want to talk about. Yeah. Number one, a lot of you might have been seeing what happened about the coroner inquest. Yeah. No, I think I don't have that time at all. Àdúrà àwọn tó ń kọ́ ti fídíò mi ló ṣe lórí mi nìyẹn. Yeah. Before I start, let's listen to our ẹ jẹ́ ká gbọ́
Ẹnu gbogbo ẹni fẹ́ ire, ire dé o. Livon Estate ló kórè wá. Wọ́n ní ká ẹ wá ralẹ̀, wọ́n ní ká ẹ wá ralẹ̀, wọ́n ní ká ẹ wá ra ọjọ́ ọ̀la síbi tó dùn wò.
Bẹ́ẹ̀ ni o, bóyá ìwọ náà ti ń gbòǹgbẹ àti ralẹ̀ kọ́lé sí agbègbè tó dùn wò tó tún fi ní lọ́kàn balẹ̀, tàbí o ti ronú okòwò tó o lè ṣe tí yóò fún ọ ní èrè rẹpẹtẹ láàrin àsìkò péréte. Tó bá rí bẹ́ẹ̀, ìròyìn ayọ̀ ti dé. Tara ṣàṣà máa bọ̀ sílé iṣẹ́ Livon tó nílùú Èkó. Ṣẹ̀wárí Livon Neighborhood Estate? Ó jẹ́ ilé yìí tí a ṣàgbékalẹ̀ ní ọ̀nà ìgbàlódé tó wà ní ojú ọ̀nà Másọ̀sẹ̀ Ìbẹ̀jú Lẹ́kì ní agbègbè tí ètò ọrọ̀ ajé tuntun ìpínlẹ̀ Èkó wà. Kò jìnnà sí Lakwe Golf Course nítòsí Macarius Estate. Àwọn àǹfààní tó sojo sínú ríra ilẹ̀ ní Livon One Neighborhood Estate àti Queen Estate ní Lekki International Airport Proposed Site, Alaro City, Pan Africa University, Dangote Refinery, Dangote Fertilizer Plant, Lekki Deep Sea Port. Ó sì tún wà ní àdójúkọ Beachwood Estate tí kò jìnnà sí Òmò Resort Bógijẹ. Àǹfààní wà fáwọn tó bá fẹ́ máa san díẹ̀díẹ̀. Àǹfààní sí ọ̀fọ̀ wà fún gbogbo ilẹ̀ tí ẹ bá rà lọ́wọ́ wa. Bẹ́ẹ̀ sì ni owó àwọn ilẹ̀ wa wọ́n rárá. Ilẹ̀ Livon AIO Estate tó wà ní Àgbọ̀wà Ìkòròdú, ó ní géètì àbáwọlé tó rẹwà. Ilẹ̀ tó dára fún ilé kíkọ́ tí kì í ṣe ilẹ̀ omi. Ẹ lè kọ́lé sí lọ́wọ́ kan. Gbogbo àwọn ibi tí estate wa wà ló níná, omi, ló sì ní ètò ààbò tó péye. Ọ̀nà tó já geere wà pẹ̀lú.
Kí ni ìwọ náà tún dúró dè? Ìwọ náà dìde lónìí kó wá ra èyíkéyìí nínú àwọn ilẹ̀ wa tó wà ní Neighborhood Estate, Ẹlẹ́sẹ̀kan, Ìbẹ̀jú Lẹ́kì, Queens Estate, Ẹlẹ́sẹ̀kan, Ìbẹ̀jú Lẹ́kì, Live 16 tàbí Patrick lórí +44 7883829273 tàbí kẹ́ ẹ kàn sí website wa www.liveonreality.com. Jẹ́ kí àlá rẹ wá sí ìmúṣẹ nípa dídókòwò pẹ̀lú iléeṣẹ́ Live On Estate. Kò sì ní kábàámọ̀, kábàámọ̀, kábàámọ̀.
Ẹ ṣé, thank you so much. I can see people are really admiring me. Ẹ ti sọ pé kí n má máa lo wig. Mi ìbá ti fi irun mi sílẹ̀, but after one week, gbogbo irun yẹn máa ń look rough fún mi. Mo máa like kí n máa gẹ̀ tó máa fi dídà mi every. We are all beauty in the face of God. Ẹwà wa ò ní bàjẹ́ lórúkọ Jésù. Ẹ ṣé. Ẹ bá wa dòwò pọ̀. Mo ti sọ fún yín, ayì láwọn ilẹ̀ wa tó ń lọ lọ́wọ́lọ́wọ́. Ẹ bá wa dòwò pọ̀. If you love what I'm doing, you will patronize my sister. Mo ti sọ fún yín, a ní payment plan, so mi lówó sí mbẹ. Ah, ìjọ mo fẹ́ san, mi lè afford ẹ. No, don't ṣe pé fúnra ẹ, ẹ máa afford ẹ lórúkọ Jésù. So ẹ bá wa dòwò pọ̀. Mo dẹ̀ sọ fún wa, mo sọ fún ilẹ̀ táwa ń tà kò ní dàbàrú lójú. A máa fún yín ní C of O, a máa fún yín everything, kẹ́ lọ verify kẹ́ tó san ₦1. Ṣé kò tí mo sọ yín? So for any information, get to me and I máa send you kíní mi, máa pè yín, CEO mi, then she will talk to you about it. Ẹ bá wa dòwò pọ̀. Ẹ jẹ́ ká jọ wà nínú estate kan náà. Ẹ jẹ́ ká jọ ṣe fàájì, ká mú fàájì láti UK, ká mú ẹ̀ lọ sí Nàìjíríà. Á dà fún gbogbo àlórúkọ Jésù. A nílẹ̀ sákiri pé ẹ fẹ́ sanwó lẹ̀, kò ṣe payment plan tó máa pa yín lára. Ṣé ẹ̀kọ́ tí mo sọ yé yín? So come and join us. Ẹ wá dòwò pọ̀ mọ́ wa, kẹ́ mọ̀ pé rẹ̀ lọ́rùn ẹ bó wìtìwìtì. Ẹ ṣé, God bless you. I made a video on Tuesday regarding ni pé wọ́n ní lórí burúkú ọmọ apààyàn, ọmọ táyé ò ní yẹ, ọmọ tó máa ṣánkú mọ́júmọ̀kẹ́ lójú yẹn, àṣànà. Ìgbà tó sọ pé ó lọ sí Amẹ́ríkà, ṣe rántí? Mo dẹ̀ jáde, mo ṣe show, mo sọ̀rọ̀ nípa Àǹtí Kẹ́mi. Mo dẹ̀ tún bẹ̀ Àǹtí Kẹ́mi padà lẹ́yìn show yẹn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo bẹ̀ gbogbo yín lẹ́nìí, mo bẹ̀ gbogbo yín ní èní. Máa play video Àǹtí Kẹ́mi díẹ̀ sí kẹ́ gbọ́. I plead to you. Ẹ jẹ́ kí n play video yẹn náà kí n tó sọ nǹkan tí mo fẹ́ sọ. Àǹtí Kẹ́mi, ẹ gbàgbé pé ó sọ̀rọ̀ lórí social media. Káàntì Kẹ́mi tó relocate lọ sí Nàìjíríà lèmi ti máa ń follow Àǹtí Kẹ́mi. I just like the way she talk. Mo like bó ṣe máa ń sọ̀rọ̀. Ṣó ti yé yín? That was the reason I started following her in the first place. She's somebody I like. Apart from me ṣe justice for Mohbad, she's somebody I just like. Ṣé you understand? But nǹkan tó dẹ̀ ṣẹlẹ̀ níjọ́ Tuesday tí a sọ̀rọ̀ yẹn, tó sọ pé àwọn tó ń follow mi ń bú àwọn, we apologized and I even gave her an update to say sorry, but she did a video. Ẹ jẹ́ kí n play video yẹn kẹ́ lè gbọ́. Video yẹn touch me, ó touch me gan, because everybody tó bá mọ̀ mí, mo believe nínú live and let live. Mo believe nínú pé ojú ọ̀run máa ń tẹ̀yẹ́ fò láì farapara wọn. Ẹ gbọ́ fídíò tá.
It's a museum, an archive of my work. Any television, radio station, or anything I did in my 30 years of journalism is on that page. I'm putting it as an archive for my grandchildren and great grandchildren when they come. That's all I'm doing over there. Now, some of the cases I did will be highlighted there. And because Mohbad's case was the last case I did, is why you're seeing more posts on him, because his murder has not been solved. And I said murder. This morning I woke up and Instagram told me that they have disabled my monetization for 90 days. With Mohbad's dad, but now they have disabled it for 30 days. That's June 24th. Nigerians flagged a post. And let me tell you about flagging. When you flag my posts, the first thing you have to remember is that I'm a journalist, even though I'm retired. Okay, you have flagged at X, you have flagged at YouTube, they don't take down my. You literally take Meta to court for taking down that post and sue them for millions of dollars. And they will lose. So for Iyabo Ojo and all the celebrities and all the horrible people that have cartels, flag down cartels, we know you. If you don't know what a flag down cartel is, I'll tell you what it is now. One big person, flag down cartels.
Facebook, you have to love and like. Tẹ́ ẹ bá love and like.
Name it. They Accounts.
I'm not gonna wait for you.
But when you're playing with the journalists, don't worry, I'll go harder. I have retired. I decide now, the entire month of June, I'm going to dedicate it to getting justice for Mohbad. I will release all my files on Mohbad, all my investigative files. I'm going to release them.
All videos, everything will be released on TikTok and Instagram. You can't flag them. Everything will be released. I'm not getting paid money for 3 months, so don't even worry. When I release all those archives, all right, many people can watch them. All the new videos will be on YouTube. All the new posts will be on Facebook and X. So know my pages, follow me, especially on that YouTube. I'm going to go hard. I'm going to go hard on the case. I must get information out of the governor who spoke to a journalist saying that they're doing the test in America because they burned down the EndSARS people, blah, blah, blah. We don't want to hear bullshit. Mr. Sanwo-Olu, did you do a toxicology test for Mohbad? What is the cause of death for Mohbad? When is he going to be declared a homicide? We need to know. He didn't kill himself. So people, head to YouTube, subscribe. Head to Facebook, Kemi Talks, follow. Head to X, follow. And if you're watching this elsewhere, head to TikTok, follow. Instagram, you can still follow, but there will be no new posts there. This is a country where we're supporting a suspect instead of the victim.
Okay, kò sí fún
One last thing. What exactly did they flag? A tweet. When you post a tweet on another platform, the technology of that platform can't technically tell what was tweeted. What was tweeted could violate community standards, but until a human being actually flags it, the technology cannot do it. So Nigerian cartels, all these small, small people that Iyabo Ojo Tonto and all of them, they pack them into a Telegram group and give them 5,000 naira and a recharge card to be flagging pages all day long. That's what they do for a living. They call them flag down cartels. So if you don't know now, you know. They've done it to so many celebrities, and at the end of the day, pages go down. Now, if I wanted to open another page, I'll get to 100,000 tonight, but I'm not. Why? It's another thing to be monetized. It takes 6 months to be monetized sometimes. Nigerian police, please determine Mohbad's death a homicide. Many of you saw it.
Ṣé bíbá ẹ̀kọ́ ló wà ní ní ìgbọ́ kí ní ìkí tó play ẹ̀?
And I wrote it four times, five times.
Wọ́n send èèyàn kan send nǹkan tá àǹtí Kẹ́mi sọ láàárọ̀ yìí fún mi, mo fẹ́ play ẹ̀ kẹ́ gbọ́.
Nigerian police, please declare Mohbad's death a homicide. You still have to tell us what killed him.
Mi ì dẹ̀ rí wọn ò dẹ̀ tí ì sọ time dẹ̀ fún mi.
Make it known. You can't declare something was a homicide until you have the autopsy and the toxicology and you know they actually definitely killed this one.
Ṣé kò ń ṣe léyìí lọ send sí mi ni?
That's all I tweeted, but they don't want that up and they flagged it. Instagram also took one thing from me, which that one didn't really bother me.
Mo ń bọ̀, ẹ dúró, ẹ má bínú jàre. Ah, ṣé wọn gbọ́ nǹkan tán fún mi ni? Nonsense tẹ́ ń pè wọ́n. Ẹ má bínú jàre, wọ́n send nǹkan sí mi ni, kò dẹ́ ṣe nǹkan tí mo fẹ́ máa fẹnu sọ. Mo fẹ́ jẹ́ kẹ́ gbọ́ tẹ́lẹ̀ ní bọ̀ máa fẹnu sọ. Ó dàbí kò ń ṣe nǹkan tí mo fẹ́ lọ send sí mi. Ẹ máa gbọ́ nǹkan tí mo nǹkan yẹn kọ́ lẹ send sí mi. Ẹ lọ wò, wọ́n sọ̀rọ̀ ńbẹ̀ yẹn, wọ́n sọ kíní yẹn ńbẹ̀ yẹn. Ẹ lọ wò. Tẹ bá fẹ́ bá mi send, ẹ lè send ẹ sí nọ́mbà yìí tẹ bá ti get ẹ, kò ń ṣòun lẹ send sí mi. Okay. Yeah. Anyway, what Dr. Kemi said in that video was, that is not what I wanted to play. Wọ́n send nǹkan sí mi ni, mo fẹ́ play ẹ̀ fún gbogbo yín kẹ́ lè gbọ́, because when I was told, ṣe mọ̀ pé mi, I believe in ojú ọ̀run tẹ̀yẹ fò láì fara kanra wọn. Mo láì kéèyàn máa nìyàn lára. Ìtọ́yẹ̀ máa sọ fún yín, you will never see me go to people's page to flag. I don't have that time. Tí n bá sọ̀rọ̀ sọ tiẹ̀, we are all entitled to our opinion. Opinions wa lè differ. Is the video? Eh. It's just 41 minutes left. Mo ń bọ̀. It's just 41 minutes left. I'm coming then. 41 minutes ló kù. Ibo l'Aunty Kẹ́mi ti wá?
It helps build followers and all that.
It's not the video, ó ti tán.
That's all in the past for me.
Okay, I'm not here to build followers or whatever anymore. I've retired, and Kemi Talks is for sale. Once the acquisition is done, I won't even have a social media presence anymore. And that's the direction I'm going. I've already announced that part to some of you. Thank you, Nigerians. I'll see you on YouTube.
It's not the video. I told you. Pé she said because of what happened on Tuesday, wọ́n sọ pé èèyàn 700 ló unfollow àwọn fún nǹkan tá a sọ lórí platform wa. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ gbogbo yín ni, ẹ lọ bá mi follow Àǹtí Kẹ́mi padà, kẹ́ dẹ̀ bá mi support wọn physically and financially, please. Ṣe mọ̀ pé gbogbo fídíò wọn lọ ti flag nsìn, kò sí wọn lè gbowó lórí ẹ̀ mọ́. Ẹ jọ̀ọ́, you know she's for us. Ṣé nǹkan tí mo sọ yẹn, please, because they said she was not really happy ipe despite the fact pé mo ti sọ pé káwọn má bínú pé wọ́n ti unfollow, pé èèyàn 700 ló unfollow àwọn ìgbà tí mo sọ̀rọ̀. So mo ń bẹ̀ gbogbo yín, ẹ̀yin fans wa, ẹ̀yin followers wa, ẹ̀yin supporters wa, ẹ lọ bá mi follow Àǹtí Kẹ́mi padà, kẹ́ dẹ̀ bá mi show love sí wọn, kẹ́ bá mi support wọn financially. Èmi náà ti máa support wọn financially, ṣe ti gbọ́? So that is what I've got to tell you about Sister Kemi, about Dr. Kemi. Now let's go down straight to what happened. Yeah, no, see, ẹ má send ẹ sí number tí mo fi pè yín sí ni kẹ́ send ẹ sí. Yeah, TikTok ti bẹ̀rẹ̀ and I don't have that time. I just want to do 1 hour and get off. Now you all can see what has been going around. Ṣé nǹkan tí mo sọ yé yín? I will go into that video, into that update. Màá kà fún yín, then we talk about it. Quick talk. Okay. Sí, ṣe má send ẹ̀ síbi tẹ́ ẹ̀ send ẹ̀ sí yẹn sí. Wọ́n ti flag live yẹn. Ẹ má worry, we start again. I don't know what is happening. Sister báwo mi, ẹ kàn send WhatsApp, mi lè gbé phone. Maybe my TikTok too is down. Bí wọ́n ti mú TikTok mi wálẹ̀, it has been flagged. Okay, wọ́n náà ti flag ẹ̀. Okay. Wọ́n náà ti Kẹ́mi ti wọ́n náà ti flag. My TikTok is not coming up and I don't have any phone for TikTok again. Nǹkan tí mo lè fi ṣe TikTok yẹn. Tí n bá tún download síbi, TikTok kò ní allow me because TikTok, I don't know what's gonna happen. TikTok is not working. 1 minute. It's not. TikTok is not working. Ṣé Sister Comfy wà ńbẹ̀ yẹn kọ́ bá wọn TikTok máa stream ẹ̀? I'm not on YouTube because encourage me lórí YouTube. You are not watching it. Ó dẹ̀ máa ń take time mi. TikTok is not working. Somebody should go on TikTok and see if I'm still there. Mo ń bọ̀, ẹ jẹ́ kí n pe àbúrò mi kó lọ wo TikTok mi. TikTok is not working. Mo ń bọ̀. Ẹ jẹ́ kí n lọ wo bí a TikTok yẹn ń ṣiṣẹ́. Mo fẹ́ ní kó bá mi wo page mi tó bá ń ṣiṣẹ́. I don't me download TikTok síbi tí màmá download is gonna take my time because TikTok, wàhálà wọn ti pọ̀ jù. Bí àtọwọ́ jẹ́ Chinese ló nínú. Gbogbo wàhálà wọn ti pọ̀ jù. I don't understand this. Yeah, mo ti restart. Yeah, TikTok is not working. I've restarted it. Let's see. Let's see what is gonna happen. Yeah, I'm no more there. Yeah, they flagged the page, but I don't know if we are still gonna come up.
Mo ti ń bọ̀. Ẹ ṣáà jẹ́ ká máa wò lọ́nà. Ẹ ní sùúrù. Ẹ jẹ́ ká ní sùúrù fún TikTok because mo ò ní TikTok lórí eléyìí. Mi bá go on this, but I don't have TikTok on here. Yeah, I don't have TikTok on here. I'm waiting for it to download, so please bear with me. Now, yeah, I'm gonna talk about it. Just bear with me. Ẹ ní sùúrù fún mi kí TikTok yẹn wá because I want them to be online. Yeah. Mo ń reboot phone yẹn. Yeah. Just continue to love, love and like. Ẹ má bínú. Tọ́lání Lẹ́sànmí, if you are online, sis, Sister Coffee, ẹ bá mi send message tí wọ́n pé kán stream mi. Yeah, it has been flagged. So I'm rebooting my phone to start again because I was clicking it, kò click. So ẹ jẹ́ ká wo nǹkan tó ń ṣẹlẹ̀. Wọ́n ṣe kún yìí. Ah, they come on, come back. Yeah, TikTok is off. Mo ń reboot phone yẹn. Yeah. My page is still working. Okay. Yeah, ẹ jẹ́ ká reboot phone yẹn bí àǹkan. I don't know what is happening. Just ẹ kàn hold on, ṣẹ gbọ́. Èmi kò fẹ́ pẹ́, mo dẹ̀ ti ń pẹ́. Mo fẹ́ pẹ́ because mo ń lọ bí iṣẹ́ lálẹ́. Yeah, I'm not on TikTok. I know. I know. Yeah. I know. Ẹ má worry. Mo ti reboot phone yẹn. Yeah. Don't worry. Mo ti reboot phone yẹn. So let's see what happens. Ẹ má worry, ṣẹ gbọ́. Just hang on, please. Yeah, let's wait, please. Just hang in there, please. Exactly. If they have nothing to hide, why are they flagging? We àwọn ò tiẹ̀ nídìí gbogbo pé so mi rí nǹkan fowó ṣe mọ́. Màá wá lọ máa fáwọn flagging group kan lówó kọ́ máa bá mi flag. Ẹlẹ́dàá mi ò ní jẹ́. Mi tiẹ̀ mọ̀, mi mọ bó ṣe ń flag gan. Mi mọ bó ṣe ń flag. Olórí burúkú èèyàn bí àwọn pọkọjáyé group ló máa flag kiri. Me, I don't have the time. I don't have it. Because òótọ́ làwọn máa sọ ń bí báyìí. Òótọ́ làwọn máa sọ. Tí wọ́n bá ti pọ̀ jù, tó fẹ́ fi rọ́bù òótọ́ làwọn máa flag kiri. I don't have the time. So, owó tí máa fi jẹun ṣá, màá wá ní mo fi mò ń fáwọn ọmọ kan ní 5,000 kan máa flag. Oh, they are so scared of my shows. Honestly. Don't worry. I don't know what is wrong with TikTok. I don't know what is wrong. I don't know what is wrong with it. But let's give it some time and see. It's come back. Alhamdulillah. Ó ti padà wá. No, we don't need to start flagging. No, no, no. Èmi. I don't, when they go low, I go high. Do I look like them? Ṣé mo dàbí oní òórùn bíi tiwọn? Ẹ lọ wo gbogbo antecedent mi. I don't go with pigs. I don't. So me too, I will start flagging for what? No, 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 no. Ọlọ́run á dá sẹ̀ríà fún wọn. Ẹ máa wo bó ṣe ń lọ. Ṣe pé máa ń sọ̀rọ̀ fún yẹn kí n gbọ́ mi. Ẹ máa fi pé BJ kan sọ tiẹ̀ ni. I don't do it. Ẹ mọ oríṣiríṣi tó ti ṣe fún mi lórí social media ni. Ìyá ẹ máa padà bọ̀ wá jẹ wọ́n o. Tí ò pẹ́, gbogbo yín gan máa pè pé, "Ah, BJ, orí ẹ lè o, BJ ò sọ bẹ́ẹ̀ o." I don't. Mi ìbò lórí burúkú èèyàn ìdàwó pọ̀ èmi. I don't have that time. Let me tell you, èèyàn kan sọ pé kí n create backup page. Ah, Zuckerberg ò ṣí èrè now. They can't, don't worry. Òkùnkùn àti mọ́lẹ̀. Ìjọ tí òkùnkùn, ìjọ tó bá ti di pókùnkùn borí mọ́lẹ̀, ìjọ yẹn ló máa rí péjì mi gbé lọ. Ìjọ tó bá ti di pókùnkùn borí mọ́lẹ̀, ìjọ yẹn ló máa win wa. Bàbá àrà ló kọrin tó sọ. Bàbá àrà sọ pé ṣó gbọ́dọ̀ rí bẹ́ẹ̀? Ọlọ́run o, ó ní ṣó gbọ́dọ̀ rí bẹ́ẹ̀? Kálá ìgbàgbọ́ máa lẹ̀ mọ́ wa, kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ o. Àwa ń fẹ́ gbére ayọ̀ wa wá o. I don't have time. Our grace will disgrace them. Grace táwa carry me by, it will disgrace them. I don't have their time. Màá wá lọ máa pa àwọn èèyàn.
Ẹ wá máa flag, máa fún wọn 5,000. Ẹ̀rí tó ń ṣoríire ni, ẹ̀rí tó ń tọrọ jẹ ni, ẹ̀rí tó ń rà bàtà fún wọn ni. Wọn ò lè ṣoríire. Ẹ̀rí táṣọ òpé méjì lọ́rùn wọn ni. Àparò ni wọ́n bí ẹyẹ, because we ìmọ́lẹ̀ làwa, ìmọ́lẹ̀. Am I communicating? Ẹ lọ wo gbogbo àwọn tó ń ṣe kán lọ kó group tó kọ́ máa ayé wọn máa ń bàjẹ́ ni. I have a lot, ọwọ́ mi kún, mò ń ṣiṣẹ́. Àwọn tí ò bá busy ló máa lọ kó group jọ. Ẹ ó yẹ gbowó, ẹ máa flag mi. Ìjọ tí n bá ṣe ni kí gbogbo page mi lọ. Mi, I don't, ẹ mọ̀ mi ṣá, ẹ mọ̀ mi. Mo believe nínú kankan láyé. What will be will be. Ẹni tó lọ́run ṣe tirẹ̀, ta ló lè kọjú já sí? Honestly, tí n bá ní mo fẹ́ flagging team 1 million lórí page mi mẹ́tẹ̀ẹ̀ta, gbogbo ayé, Justice for Mohbad group ló ń gbọ́. Ọ̀rọ̀ wọn ò dùn létí ayé. Ẹ̀rí bó ṣe ń sanwó fún blogger tó blog wa ló ń lọ káàkiri àgbáyé. Blog wa ní gbogbo ayé ń wò because we bring facts, we say the truth. A ní integrity gidi lórí platform yìí. So why are they not gonna flag? Ṣé gbogbo yín rí nǹkan tó ṣẹlẹ̀? Ẹ jẹ́ kí kọ́kọ́ lọ sí ọ̀dọ̀ Linda Ìkejì, because Linda Ìkejì ló máa ń gbé good. Tí nǹkan tí Linda Ìkejì ò bá ti gbé, kẹmẹ pé fake. Olórí burúkú gbogbo àwọn tó kù, blogger orí íńtánẹ́ẹ̀tì yẹn, orí Instagram yẹn, fake ni. Wọ́n Wùmí lọ sanwó fún wọn ni. Ṣé nǹkan tí mo sọ yìí now, mo fẹ́ ka àkọ́kọ́ fún gbogbo yín. Ẹ ní sùúrù. Àná ló ṣẹlẹ̀ yẹ, so mo máa ka kíní yẹn fún èmi náà tiẹ̀ níbi kíní. Ìgbà tó sọ pé wọ́n gbé kíní yẹn lọ, ká tó lọ sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ṣe rántí ìgbà tó sọ pé wọ́n ti gbé kíní yẹn lọ sí Amẹ́ríkà? Ẹ bá mi confirm tẹ bá rántí, because gbogbo nǹkan tí bá ń sọ lórí platform yìí, ó máa ń padà wá ṣẹ. Ṣe rántí ìgbà tó sọ pé wọ́n ti gbé toxicology lọ? Ṣe rántí? Ká tó lọ bá Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ni ò ṣe rántí? Kí ni mo sọ ń jọ́ náà? Mo sọ pé wọn ò gbé lọ síbi kankan. Mo sọ pé, ṣé ń gbọ́ mi? Ṣé gbogbo yín rántí? Ẹ bá mi confirm. Ṣe Túndé Ednut náà, ó máa ń gbé nǹkan gidi? Yes. Gbogbo yín rántí ìgbà tó ti sọ pé a ṣe coroner inquest yẹn? Ṣe rántí? Thank you. Ẹ kọ̀ǹkọ̀. Mo ní wọn ò gbé lọ síbi kankan. Báwo dẹ̀ ni mo ṣe mọ̀? Ni pé ẹni tó ra mọ́tò fún bàbá, she is well influential in America. Nǹkan tó bá fẹ́ gbà á gbà. I'm telling you that today. Ẹni yẹn ló ti find out, but kó lè má jẹ. Ṣé nǹkan tí mo sọ yẹn yín now? Ìgbà tó wá lọ sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ṣe rántí? Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ pè wọ́n níjọ́ yẹn. Wọ́n sọ fún Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ pé wọ́n ti gbé lọ. Ṣòye yín? Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ sọ pé how many weeks ló máa take? Wọ́n ní 10 weeks. Ṣe rí ibi tọ́lọ́run ti mú wọn jọ yẹn? Àbá má rí òótọ́ ọ̀rọ̀ ibi. Ṣé nǹkan tí mo sọ yẹn yín? Ẹ padà lọ wo fídíò Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ yẹn. Ṣàbẹ̀ pé bọ̀bọ̀ kan, commissioner of kìíní kan, pè wọlé ńjọ́ yẹn? Ṣe rántí? Ó sọ fún Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ pé 10 weeks. Ibi tó wá ti ṣiṣẹ́, ibi tí èdè ti mú wọn ni pé wọ́n dárúkọ hospital, wọ́n dárúkọ address, wọ́n dárúkọ everything. Ibẹ̀ ni ẹni tó ra mọ́tò fún bàbá yẹn, ibẹ̀ ló. Ẹ má bínú. Facebook, if you don't continue to love and like, you will continue to, ẹ máa miss lára àwọn ọ̀rọ̀ tí mò ń sọ, because you are love. Tẹ bá love and like, flagging yìí ò ní wọlé. Ẹ love and like. Ẹ sọ pé flagging yìí pọ̀, but mi ì rí love and like anybody, mi ì rí love and like yín. Anyway, ẹ jẹ́ kí n máa sọ lọ. Ṣé nǹkan tí mo sọ yẹ yín? Ṣé nígbà tó wá fún wa ní gbogbo address, gbogbo phone number and everything, ibẹ̀ láti bẹ̀rẹ̀ sí ní ṣe investigation. Ẹ bá mi ṣàdúrà fún lady yẹn. Ṣé nǹkan tí mo sọ yẹn? She's really trying. She's behind the camera. Tó yẹ mo ṣe sọ pé gbogbo akọ́lá máa face camera to sit down. Ṣé nǹkan tí mo sọ yẹn? Many people are doing a lot behind the camera. The lady is behind the camera and she doesn't want to be known, but she's doing a lot. Now, ẹ jẹ́ kí n sọ fún yín o, kẹ́ má rí pé Nàìjíríà ní pọ́n take side. She's an American, born American. She has never been to Nigeria before. She's born in America. She just took interest in Mohbad's case. Ṣé nǹkan tí mo sọ yẹn? Ó lóun kàn, òun ó máa ń wo YouTube gan. Bí kíní Mohbad ṣe come up ńjọ́ yẹn tó sọ pé ó ti kú. Ṣé ń gbọ́ mi? Ó lóun ò mọ̀ bíyá spirit Mohbad ló wọlé òun. Ṣe ipá ń ṣe show náà ni ló kàn wọlé? Fake profile ló ń lò because of how influential she is in America. Ó kàn ta sí mi náà ni pé òun fẹ́ ra mọ́tò fún bàbá.
And she sent the money in cash. Mo dẹ̀ send sọ pé ìgbà tán sọ fún wa pé tán fún wa ní gbogbo address, bọ́n ṣe fún wa ládírẹ́sì ẹ̀, ṣé wọ́n ti pé mo tún bọ́ta, mo ní wọn gbé kíní ẹ̀ lọ bẹ̀rẹ̀ kẹtẹ́ ní ká dúró de fún 10 weeks now. Kí mo fẹ́ fàyọ? Every information láti gather, nothing was sent to America, nothing. Nǹkan tó tẹ̀ wá fẹ́ bá wọn fà á sìn, wọ́n fẹ́ sue Nàìjíríà. Ẹni tó sọ pé wọ́n gba result lọ́wọ́ ṣẹlẹ̀ pé orúkọ burúkú lọ fún company yẹn. Now let me read something to you. Ẹ jẹ́ kí n kà fún nǹkan tó sọ. The management of the National Medical Service Laboratories in Peninsula. Gbogbo yín ti kà, kò ní kí n beat around the bush. Amẹ́ríkà tó náà gbé kinní yẹn lọ, wọ́n confirm pé wọ́n send nǹkan kan síbẹ̀. Tèmi dẹ̀ ti sọ fún yín, but ẹ kàn fojú fò. Ṣe ń gbọ́ mi? The police failed us in justice for Mohbad because many things they're supposed to do when Mohbad died, they refused to do it just because they are covering up for the person that Anthony Ọmọwọ́ Wunmi wọ́n cover fún. They took a lot of things. Ẹgbọ́n lánàá tí mo play statement àwọn ọlọ́pàá tí ìyá nọ́ọ̀sì sọ pé kò ṣe nǹkan tí nọ́ọ̀sì kọ lọ́kọ síta. Ẹ jọ̀ọ́, kí ló ń ṣẹlẹ̀ gangan ní Nàìjíríà? Ta ló wà? Ta ló ní ọmọ ọwọ́ Wùnmí gan? Elégùṣì, bọ́ síta kúre. Elégùṣì, Saheed Elégùṣì, ò ní kúre, ò ní kú síbi táṣọ ẹ wà tí ò bá bọ́ta kó sọ nǹkan tí Mohbad ṣe competition tó fi kú lé Mohbad kiri, tó o bá sọ fún wa, because it is so obvious now there is something happening behind, because tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni, àwọn tó pa Mohbad, àwọn tó wà níbi tí Mohbad wà, wọn ò ní máa rìn on the street. Kì í shock yín o. Ìjọ tí wọ́n ka autopsy yẹn ni bàbá àti àpọ̀dámú ìwà ẹ̀gbọ́n wọn náà ti sọ pé àwọn ò gbà. Ṣé ń gbọ́ mi? Now, ẹ bá mi pé olórí burúkú Lagos State Governor, aṣièrè, orí ẹ̀ dàbí bat tó fi ń play table tennis. Sanwó-Olú, ẹrú ikú, ẹlẹ́nu wíwọ́ bí apá ajá. Ṣẹ́jọ́ yín wá ní nǹkan tó mú odindi tẹ mú odindi EndSARS tí gbogbo lójú náà, gbogbo nǹkan tí gbogbo ayé rí nígbà EndSARS, tó ń rí ẹ̀jẹ̀, tó ń rí oríṣiríṣi. Kí ni Inspector Babájídé, kí ló ń pè é tó ń ṣe kí ni ẹ̀jẹ̀ bó ṣe káwọ́ sẹ́yìn nìyí bí adìyẹ tó jò pa tó ń wá kámẹ́rà kiri? Abẹ́ ti gbàgbé ni láìfù lọ parọ́ fún gbogbo world pé kò sí ẹ̀jẹ̀. The fact pé gbogbo ayé ló rí ẹ̀jẹ̀ dèní, wọ́n fẹ́ pa ọmọ tó ṣe record yẹn. Ọmọ yẹn ti wà ní Canada sí. Ẹ ti mọ orúkọ kọmíṣánná yẹn, mínísítà yẹn, Fáṣọlá. Ṣé olórí burúkú ni wọ́n ni? Ṣé àbí nǹkan tí mo sọ, nǹkan tó ti mú wọn tó ti parọ́ yẹn tó ti mú jẹ? They will lie to you all. Sanwó-Olú, when the body was exhumed, you promised us they are gonna set up a coroner inquest panel to know, to establish to the public what killed Mohbad. Ó lọ mú ìyàwó Fálànà, òun ló ní kó ẹ̀dí ẹ̀. Ó ti mọ̀ pé Fálànà ti lọ gba Wùnmí. Ẹ wo game tó ń play bẹ́ẹ̀ yẹn. Wùnmí ti gba Fálànà ń gbà yẹn. Ṣe rántí? Ìyàwó Fálànà ló ní kó head inquest. Fálànà wá ń ṣe minimum of four times in a month ló jẹ́ kí inquest jẹ́, but up till now, ẹ̀ ń ṣe inquest ní once in a month just because you want to frustrate Nigerians. We are not gonna be frustrated. We die here. Tẹ́ bá ń gbọ́, no gree for the government, we die here. Ṣé wípé àṣírí yín ti tú sí? Wọ́n ti sọ pé ẹ̀gbẹ́ autopsy wá sí Amẹ́ríkà. Kí lẹ tún wẹ́ fẹ́ wá sọ fún wa? Because it's so glaring to the world now that something is fishy. Somebody intentionally killed Mohbad. Kí náà fi pa Mohbad? Mo ti sọ fún yín, ọmọ ọwọ́ Wùnmí náà fi pa Mohbad. Wùnmí ti fẹ́ pa Mohbad tẹ́lẹ̀. Ó wá sílẹ̀kùn ilé, ó ṣí fún tàwọn ìta kan wọlé. Abẹ́ ẹ̀gbọ́n mi, kí ló ṣẹlẹ̀ gangan náà tí odindi Nàìjíríà tó parọ́ fún gbogbo ìlú? Tẹ́ sọ pé èmi náà sọ Bàbá Mohbad wá, ó wá ń grant interview. Ẹ̀yin olórí burúkú kan tẹ̀ ní jèrè ṣe ọwọ́ yín lárí àtọ̀run. Ẹ wá sọ pé bàbá ń sọ̀rọ̀ jù. Bàbá yẹn ń tẹnumọ́, ó sọ pé tó bá ṣe DNA lẹ́nìí, òun máa mú ẹni tó pa ọmọ òun. Why is Wunmi running for DNA? Ṣé DNA jẹ́ death sentence ni? Ẹ̀wọ̀ odindi ìlú, odindi ọmọ kú tí ò ṣe pọ́lọ́hún ya gbogbo ẹ̀yin politicians lágàn. Gbogbo yín lẹ bímọ. Bó tiẹ̀ jẹ́ pábí wà ní ọmọ yín. Ọmọ yín, àwọn ọmọ yín bí olórí burúkú ló kúnnú wọn. Àwọn ọmọ tẹ náwó náwó lé lórí. Kí ló dé? Kí la ṣe fún yín ganan? Kí la ṣe fún yín ní Nàìjíríà náà tẹ fi ń ṣe àwọn citizen báyìí? Ṣé ọmọ mẹ̀kúnnù kò ráyé wá ni? Ṣé ọmọ mẹ̀kúnnù ò ráyé wá ni? Ìtorí bàbá Mohbad ò ti ń ṣolówó. Ṣé ó lè jẹ́ Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá àbọ̀mọ Dangote? Ọlọ́run ò ní jẹ́ kó kú. Ṣé ó lè já wọn ni kẹ́ sọ pé ẹ rí nǹkan tó pa Mohbad, ẹ tí wọ́n ń parọ́ fún wa? Autopsy tẹ́ ẹ gbé lọ, ẹ wo gbogbo bẹ ṣe waste time wa. Ẹ waste time wa o. Ìgbésí ayé yín lẹ̀ ń waste. Ìgbésí ayé yín lẹ̀ ń waste because kẹ́ kàní ẹ. Ṣé nǹkan tí mo sọ yìí? Oh, waste time wa o. Ẹ wá waste odindi 10 weeks. Àwa ń dúró. Èmi ti sọ fún yín náà, ẹ̀yin lẹ́yìn believe in that country, but even believing in them or not, we are going to get that justice. Mo ti sọ pé káwọn bàbá béèrè lọ́wọ́ San Wahab, if it's possible for us to get a private investigator, we will pay for it. We are not relenting. They are covering a lot. Kó wá defend the petition yẹn. Tí ò bá defend ẹ̀, ojoojúmọ́ ni màá ṣe ṣòfin, ni màá gbé ṣépè. Ó ti dójú ẹ̀ sìn. Ṣèkí ò ń gbọ́ mi, Ṣèkí ò ń gbọ́ mi. Ó bí ọmọ tiẹ̀. Sọ fún Elégùṣì kó bọ́ta, kó wá defend the petition. Tó bá ti defend ẹ̀, tó ti fún wa ní evidence pé òun ò mọ nǹkan kan nípa nǹkan tí Mohbad sọ, wàláì, èmi kan máa kúnlẹ̀ máa bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n tó bá dákẹ́, tó fi pé òun ṣe èrè. Ẹ jẹ́ kí n sọ nǹkan tó ń ṣẹlẹ̀ fún yín ní ti private autopsy. Ìgbà tó sọ pé autopsy yẹn, ìgbà tó ti sọ autopsy wọn, ìjọ yẹn gangan làwọn bàbá ti kọ lẹ́tà, ní lọ́ọ̀yà ti kọ lẹ́tà pé we want a private autopsy. Wọn ò lè accredit lẹ́tà yẹn. A kàn lè lọ ṣe private autopsy. Ṣé ń gbọ́ mi? A kàn lè lọ ṣe. We have to get the permission from the judge. Ṣé ń gbọ́ mi? Ó jẹ́ ká gba permission lọ́wọ́ judge ni. Òun mo sọ fún yín pé wọ́n ní judge lọ sí. Mo ń bọ̀. If you call me, I will block you. Àwọn legal team wọ́n ti kọ lẹ́tà sí court látijọ́ pé we want to do a private toxicology and autopsy. Ṣẹ̀mẹ̀ pé títí di ibi ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, wọn ò tí assign judge fún wa kó fún wa ní authority láti lọ ṣe. Sanwó-Olú, ẹ bá wa pariwo Sanwó-Olú, Èkìtì State governor, ẹ bára yín sọ̀rọ̀, please. Ọmọ ló kù yìí, ọmọ ló kù yìí, ó lè ṣẹlẹ̀ sí any one of you. Tí Wùmí bá mú eléyìí jẹsẹ́, ẹnu kan máa para wọn ní Nàìjíríà, kó má sí nǹkan kan tó máa ṣẹlẹ̀ ni. Àti kọ lẹ́tà ìpè afẹ́ private autopsy, à ń dúró kán fún wa ní judge kó sọ pé ká go ahead ni. Wọn ò assign judge látijọ́ yìí. Wọn ò assign judge fún wa láti ṣe private autopsy. Àwọn olórí burúkú kan wá ń support Wùmí. Láti èyí lọ, ẹ máa hashtag Wùmí, oh, arrest Wùmí, Wùmí must die, Wùmí náà gbọ́dọ̀ kú. Ẹ máa hashtag. Ń bọ̀, TikTok yẹn tuntun, ẹ má bínú, ẹ má bínú. Wọ́n ṣe o. Wọ́n ṣe o. Wo TikTok, èmi ò ráyè gbogbo hide and seek game yìí. Ṣé kí n tún shock gbogbo yín? Ṣé kí n tún shock gbogbo yín?
Ṣẹ̀mẹ̀ pé autopsy tó sọ pé is inconclusive yẹn, ṣẹ̀mẹ̀ pé àwọn legal team bàbá wọ́n tún ní kó fún wọn ní copy. Up till today, wọn fún wọn copy autopsy tó kà yẹn, tó sọ pé wọn ò rí nǹkan, wọn ò lè rí nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad. Ṣẹ̀mẹ̀ pé títí di àárọ̀ yìí, ayì ń béèrè fún, ṣé ń gbọ́, ayì ń béèrè fún copy tiwa, wọn ò fún wọn copy. Wọn ò fún bàbá Mohbad ní copy fake autopsy tó kà fún wa yẹn ní court. Wọn ò fún bàbá, wọn ò fún bàbá ní copy fake autopsy yẹn. Ẹ jọ̀ọ́, kí ló ń ṣẹlẹ̀ gangan náà? Wọn ò fún bàbá ní fake autopsy because wọ́n mọ̀ pé fake ni. Wọ́n mọ̀ pé tá a bá gbé lọ síbòmíì, wọ́n máa rí pé fake ni. Wọn ò fún wa ní copy autopsy yẹn, fake tó kà ń kóòtù yẹn, wọn ò fún wa. A tún put in pa fẹ́ ṣe private one, wọn assign ẹ̀ sẹ́ni judge, wọ́n kàn fi wá sí pending. DNA náà, ṣẹlẹ̀ pé jẹ́ ká lọ sí court, ká lọ kọ́ lọ fún wa ní go ahead ipe okay, kí ni reason tẹ̀sẹ̀ fẹ́ DNA? Ó yẹ lọ ṣe. Àti put application sí court. Ìjọ date tó jẹ́ ká lọ court, wọ́n pè ní pé wọ́n ní judge wọ́n ló ń lọ sọ́lùdé pó di July. July lọ́ tún fi yẹn sí. Ẹ wo bó ṣe ń ṣe òkú ọmọ lọ́mọ. Ṣọlọ́run lè wò sùsù kó dáríjì àwọn politicians yìí? Ṣọlọ́run lè wò sùsù kó dáríjì Sanwó-Olú? Sanwó-Olú ẹlẹ́nu bí ìdérí ọtí, ẹnu ẹ̀ dàbí ìgbà tó bá ń súfèé, olórí burúkú, olórí pípa, agbárí ẹ̀ bí bat tó fi ń play table tennis. Olóṣì, ṣó lè jẹ́ ọmọ ẹ? Ìkà ò jẹ́ ṣé tiẹ̀ bẹ́ẹ̀, Sanwó-Olú. And these people are acting under your directive, Sanwó-Olú, because you instructed that coroner inquest. Orí wọ́n ṣe coroner inquest once in a month. Who does that? Níbi tí ọ̀rọ̀ ikú ti ṣẹlẹ̀, who does that? Ẹ rò bẹ́ẹ̀ máa mú jẹ ni, ẹ lè mélèé jẹ. Mohbad lè máa pamọ́ nínú àwọn youth wa, àfi ká má mọ̀. Mohbad lè máa pamọ́. Àṣemọ́yìn lẹ ti ṣe yẹn, àṣemọ́yìn lẹ ti ṣe yẹn. They think when they wọ́n rò bí wọ́n rò bí pé àwọn olórí burúkú tó ń follow Ìyábọ̀ àti Tonto Dikeh, àwọn ló ń ṣe justice for Mohbad. Wọn ò mọ̀ pé àwa àkàndá èèyàn lọ́lọ́run fi sí díẹ̀, because Nigerians, for who they are, they know they would have forgotten about this justice for Mohbad. And go and watch them on Instagram. Lóòótọ́, ẹ máa gbọ́, "Let them forget this case, we don't want it again." We are not forgetting. Ẹ̀yin lè máa kúrò lórí social media fún wa. We are gonna talk about it every day. We are gonna come to your face. We are not forgetting anything. Tó o bá lè gbóhùn wa, kó f off lórí social media. Forgetting what? Wọ́n ló di ǹjẹ́ ọmọ kú, ẹni ká forget ẹ̀. Ẹ jẹ́ kí Lagos State government wá sòótọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ fún wa. America ti sọ pé fake fake result lẹ́ka fún wa, and they are gonna sue you. They are. Ẹ jẹ́ kí n ṣòfófó yẹn fún yín sìn, kí n ṣòfófó yẹn fún yín. Mo ń bọ̀. Ẹ̀kọ́. Ah, ṣé mo send this bí ni? Mo wá send this. Mo fẹ́ mú nǹkan lórí fóònù yẹn, jẹ́ sáré mú nǹkan kan bẹ̀, mú bọ̀. Ṣé nǹkan tí mo sọ yẹn yín náà? Mo fẹ́ ka nǹkan kan fún yín, mò ń bọ̀. Ṣẹ́rí mi tí ẹ ní fi wọ̀nyí, Ẹ má worry. Afẹ́yẹ́ kọ́ wá parọ́ wọn. Ayì ní nǹkan tá a máa gbé jáde fún wọn. Ah, ṣé nǹkan tí mo sọ yẹ yín? Afẹ́jẹ́ kọ́ wá parọ́ ni. Ayì ní nǹkan tá a máa gbé jáde fún wọn. Abeg get me. Kí ló ń ṣẹlẹ̀ gangan ní Nàìjíríà náà? Ẹ́ so ọmọ tálíkà kọ̀ máa máa kú, ó kọ̀ máa máa kú, ó kọ̀ máa máa kú. Ẹ ní rí kúre lórúkọ Jésù. Kí ló ń ṣẹlẹ̀ gangan náà? Ẹ wo lórí burúkú Wùnmí, ọmọ àlè, ọmọ àdánù. Ṣé rántí pé ó sọ ní quest pé Mohbad ìpégbà? Ṣé rántí? Ṣé rántí tó sọ pé òun ti mọ Mohbad láti 10 years? Irọ́ ló lórí burúkú ń pa. Ìgbà tí Mohbad wọ Marlian House ló ṣẹ̀ṣẹ̀ gbà fún. Ṣé rántí pé ọ̀hún máa ń sọ kíríkan pé wọ́n lọ fún competition kan tí Mohbad kọ́kọ́ fi gba 500,000 competition láti kọrin ni? Mi mọ̀ bí Akọ̀gùdù lọ ti ṣe competition yẹn ń gbà yẹn. Mohbad wà ń bẹ̀, Wùnmí wà ń bẹ̀, gbogbo wọn wà ń bẹ̀. Tẹ bá rí ojú tí Wùnmí fi wo Mohbad ń jọ yẹn, wọ́n ní Mohbad gan kí ó wò ó tí kàtẹ́gbin ni. Olórí burúkú ọmọ yìí tó máa sọ pé husband of my youth, husband of my youth, ibo ló gbé placenta lọ? Husband of my youth. Ṣé mo kàn tí ò ṣe lọ ṣe kinní nílé alágbo? Ilé alágbo ní fún one birth certificate. Ṣe mo kàn tó bá lọ sí hospital, hospital máa kọ sọ́ọ̀nì mú bàbá ọmọ sí. Ó dẹ̀ lè díwájú ọjọ́ ọ̀la kó dẹjọ́. Tó bá mú birth certificate kọ́kọ́ síta fún yín sí, fake ni. Abẹ́ ẹ̀gbọ́n mi. Husband of my youth, ibo ló gbé placenta lọ? Husband of my youth, wọ́n ní òun pín transformer kiri Lẹ́kí. Husband of my youth, olórí burúkú. Mohbad ò tí ì pọ́dún kan, ó ti ń ṣe kánná, ó ti ń make up, ó ti ń jó, ó ti ń ṣe party. Olórí burúkú. Tó o bá tẹ̀rẹ́ ní bẹ́ẹ̀ sọ̀rọ̀, ṣé ìyá ẹ̀ ò lè bẹ́ẹ̀ sọ̀rọ̀ ni? Ìyá ẹ̀ ò pẹ́ pọ́mọ mi, wọn kì í ṣe báyìí ni. Ẹ sọ bẹ́ẹ̀ náà, ìgbà tó yẹ pé bàtọ́ lọ ṣèkómọ náà, ẹ lé wọn bí ìgbẹ́ ni. 10 minutes tó dé bí kómọ, ẹ pín rice sínú kéní odindi first born. Bàbá ọmọdé sọ pé bàbá ọmọdé sọ pé kí wọ́n ṣe ìkómọ nílé òun, ẹlẹ́ẹ̀lẹ́ gbà. Ẹ̀yin olórí burúkú játijàti. Wùmí, ó mẹ́pọ̀ tí wà stigmatized láyé ẹ̀ ṣá. Ṣọlá ẹ̀ tó lọ ọmọ kò lè fẹ́ ẹ, unfortunately. Sórí bó ṣe wà yẹn, ọmọ máa jí ẹdó ni wàá sọ́ra ẹ̀dìyà àbátà tó ń ju òbò sọ́kùnrin, àtẹni tó fẹ́, àtẹni tó fẹ́, wàá máa jù sí wọn. Bó ṣe wà yẹn, tó bá bí ìyá láyà ẹ̀dá, gbé ẹ tó fẹ́ jáde, fẹ́ síta pé ọmọ kékeré ni mí, mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ má rí. Tó bá bí pọ̀ rí ìyá ẹ̀dá, gbé ẹ tó fẹ́ jáde. Tó bá ṣùọ̀ fún ẹ, tó mọ̀ ẹ́ pé ìwọ kọ́ ló pa Mohbad, gbé ẹ tó fẹ́ jáde. Mo fún ẹ ní 2 years, mo fún ẹ 3 years, tó máa fi kú, wọ́n máa jí ẹ dóni. O lè ṣe because you have been stigmatized worldwide. Kò síbi tán ti máa wò wá. Mo sọ fún yín pé àwọn tó ń ṣe justice for Mohbad jù, àwọn aráàlú òyìnbó ni. Àwọn ará Èkó náà ń ṣe o, but at the end of the day, àwọn ará Èkó ìwọ̀nba ní, ìwọ̀nba ní. Wọ́n ń support wa, wọ́n ń ṣàdúrà fún wa. Abẹ́ ẹ̀gbọ́n mi, wọn ò bí ìyá aláìyá ẹ̀dá sẹ́ pé kò ní after 2 years, Mohbad is dead, Mohbad is buried, this is my new, oh, mi ì tí ì rí ọkùnrin yẹn, mi ì tí ì rí. Ó rí pé ẹni tó fún ẹ lóyún tó lọ́mọ gan kò ní audacity, kò ní guts láti gbé àyà síta pé òun lòun lọ́mọ. Wọn bí ìyá ẹ̀dá ni, wọn bí ìyá aláìyá ẹ̀dá ni. Ẹ̀pa ọmọ lọ́mọ, ìwọ wá fẹ́ máa jayé. Wùnmí, tó bá rẹ ní advice ẹ̀ gan ni, ṣé o mọ̀ pé Mohbad spirit will haunt you for the rest of your life? O mọ̀ ṣá, Wùnmí, o mọ̀. I'm telling you now, bí àyà ẹ̀ ò sọ fún ẹ, Mohbad spirit will haunt you for the rest of your life because you knew what killed Mohbad. Ó mọ̀ nípa kú Mohbad, ó pẹ̀lú àwọn tó pa Mohbad, ó dẹ̀ dákẹ́, ó fi pé òun play wa. Wá gé kàbámọ̀ jẹ. Wùnmí, àti wo àti gbogbo àwọn supporter ẹ̀, wá gé kàbámọ̀ jẹ. Olórí burúkú ẹ̀, olóń promote àdúrà, àdúrà tó yẹ pé gbà tí Mohbad wà láyé gan, kò kọrin, kò sí group immortalization, kò sí mbẹ̀, kò bá wọn kọrin rí. Ó wá lọ bọ́ta sí olóòfẹ́ kọrin àdúrà. Come here, let me lecture you. Olórí burúkú ọmọ, ọmọ àdánù àṣìtánì. Ọ̀rọ̀ Mohbad àtàdúrà dàbí ọ̀rọ̀ Cain and Abel ni. Òṣìkà, òṣìkà àbúrò pa ẹ̀gbọ́n. Ọ̀rọ̀ Mohbad àti àdúrà ó dàbí Cain and Abel ni. Abẹ́ ẹ̀gbọ́n mi, àdúrà, let me lecture you, tó lórí burúkú illiterate ní gbogbo yín, aláyé bàjẹ́ ní gbogbo yín.
Ẹ jẹ́ kí n ṣàlàyé fún Àdúrà. Now, ṣo mọ̀ ẹ́ pé Naira Marley ló sign Mohbad? Mohbad rìn kiri gbogbo ìgbésí ayé ẹ̀, kò sẹ́ni tó sign ẹ̀ hàn. Naira Marley ló sign ẹ̀. Ó ṣeé ṣe tó bá jẹ́ pé ó lọ sọ́dọ̀ producer mi ni, ó lè má lógo tó lóyè, ó lè má popular tó yìí. Ẹ bá mi kọ́kọ́ dì yẹn mú. Number two, Àdúrà, ṣó mọ̀ pé bí Mohbad ṣe morí kan tó, kò sí ẹ tó gbọ́ ohùn ẹ̀ ọ̀tìgbà tó kú? Àdúrà, Mohbad tó morí kọ nìyẹn. Mohbad tó lóun fi orin sílẹ̀ nígbà tó ń bọ̀ láyé yẹn. TikTok, Instagram ti fẹ́ lọ. Ẹ jẹ́ ká post ẹ̀ kí n bọ́ta ṣe mí. Instagram ti lọ, ẹ jẹ́ kí n post ẹ̀. Ń bọ̀. Yeah, máa sáré ṣe tán sìn, ẹ má bínú. Ń bọ̀. Mohbad ò sí mi, Mohbad ò sí mi until Mohbad is buried. Mohbad ń sunkún, ó ń sunkún fún ẹ̀san gan, and until tó bá gbẹ̀san, Mohbad is not relenting. Wàláì, kí gbogbo yín sọ pé ìjà mọ́ lọ́la, kí gbogbo wa sọ pé àṣe mọ́ lọ́la, Ọlọ́run máa tún gbẹ́ lómi dìde tó máa ṣe. Ẹ sọ pé mo sọ bẹ́ẹ̀. Kí gbogbo wa sọ pé àṣe justice mọ́ lọ́la, ṣé ń gbọ́? Ọlọ́run máa tún gbẹ́ lómi dìde tó máa ṣe justice yẹn lọ. Àbẹ́ get mi? Mo fẹ́ kí Instagram wá sókè kí n ṣàlàyé fún òpònú Àdúrà, olórí burúkú tó wọṣọ òtútù inú òrùn. Wọ́n wá ń tàn ẹ́, wọ́n sọ pé òun kọrin. Àdúrà's voice is like Mohbad voice. Voice ẹ̀ dàbí ti Mohbad ni. Mohbad ò fẹ́ sínú orin lóò kọrin, lóò orin kọ. Mohbad ò fẹ́ sínú immortalization, ó orin kọ kókò má lu ṣẹ̀kẹ̀rẹ̀ lẹ́yìn wọn lásán, wọn ò rí ẹ fi sí. Olórí burúkú, gbogbo àwọn promise tí Wùnmí promise ẹ nìyẹn. Kó tó gbórin sí, Wùnmí á ti bá gbé sórí wall ẹ̀. Àdúrà, èèyàn mélòó ló ti kọrin, ló ti worin ẹ lórí stream station? Ẹ jẹ́ kí n analyse fún ṣẹ́yìn pé òun náà daft bí ìyá ìṣe daft. Olórí burúkú ni, olórí burúkú ọmọ tí Wùnmí pa ẹ̀gbọ́n ẹ̀ lójú ẹ̀ tó dẹ̀ lè sọ̀rọ̀. Ah, mo máa ń sọ fún gbogbo yín, family mi o, family mi o, family gan ló máa pa yín. Ará àta ò ní pa yín tí family ò bá pa yín. Òun ló ń ṣẹlẹ̀ sádùúrà báyìí. Ẹ bá mi polórí burúkú ẹ̀, kẹ́ bá mi tag ẹ̀ kí n analyse ẹ̀ fún ṣe pé gbogbo àwọn tó ń pọ̀ tó ń tàn wọ́n ń tàn ni. Àdúrà, come over here. Ẹ jẹ́ kí n ṣàlàyé fún nǹkan tí òye máa ṣàlàyé fún. Ok, Ìyábọ̀ náà post orin yẹn lẹ́ni. Olórí burúkú ni Ìyábọ̀, awáyé má ṣe rere, aláyé bàjẹ́, ọmọ òfò, ọmọ àlè, ọmọ àdánù. Ìtorí ẹ̀ náà ló ṣe lọ gbégi eléra Paul. Ṣé ó ń pe gbogbo ọkọ láyé? Ṣé bíi ti Paul yẹn ni? Wọ́n ní káwọn ọkọ gidi dúró, àwọn ọkùnrin tó gbangba sùn lọ́yẹ. Ṣé bíi ti Paul yẹn ni? Ẹ rí Paul, ẹ pè yẹn lọ́kọ. Olórí burúkú, apárí orí ẹ̀ dàbí agbárí ojúkú tó fi ń ṣe oúnjẹ ní Nàìjíríà. Ìyẹn lẹ́ pè lọ́kọ, ìyẹn Paul yẹn. Olórí burúkú, òkú èèyàn, walking corpse. Á post ẹ̀. Ìyábọ̀, gbogbo nǹkan tó ju Mohbad rí lọ́wọ́ Wùnmí, gbogbo nǹkan tó ju ọmọ ẹ, gbogbo àwọn ọmọ ẹ méjèèjì tó máa rí lọ́wọ́ obìnrin àtọkùnrin nìyẹn. Olórí burúkú ọmọ, ẹni tí ò láyọ̀, ẹni tí ò láyọ̀, báwo ló ṣe fẹ́ fayọ̀ sínú èèyàn? Inú ò lè dùn dàbí iṣẹ́ dání. Mo ti sọ fún yín pé student ẹ̀ ní Wùnmí, proprietor àwọn aláṣẹ́wó ni, proprietor àwọn aṣẹ́wó Rita Lọ́rì ní Ìyábọ̀. Ẹ wo bó ṣe rí, ẹni àti kékeré, ẹni tárúgbó ti kékeré yẹ. Ẹ wo bó ṣe ń shrink láì ṣe èpè tí mọ́nì wèrè ti ní HIV virus ni. Ó ń pín virus kiri Lẹ́kì ni. Olórí burúkú, ọmọ òfò, ọmọ àdánù. Ìyábọ̀, ọmọ agún ẹ pa lẹ́kọ̀ọ́ yẹn gbẹ̀yìn ni lọkọ̀dé tì ní sílẹ̀. Ọmọ àfi ẹ́ bọ̀gún ni, ọmọ àfi ẹ́ kógbó, ọmọ àfi ẹ́ ṣètùtù Nàìjíríà ní Ìyábọ̀. Olórí burúkú ọmọ, ọmọ òfò. Tó bá ṣọ̀fẹ́ mọ́ bọ̀ lọ́dún 10, jẹ́ kí n rí ẹ one on one, wàá ti jẹ́ gbájú. Mo fìyà mi búra. Olóṣì ọmọ, ọmọ òfò. Mo hate ẹ with passion, mo hate ẹ Ìyábọ̀. Mo lè pa ìkànnì. Ó dẹ̀ ti ń ṣèkà tipẹ́. Ó ti jẹ gbogbo àwọn ẹgbẹ́, ó ti jẹ wọ́n lẹ́sẹ̀ tipẹ́tipẹ́. Tẹ́ bá wá definition of evil, tó bá ní kẹ́ sọ̀rọ̀ nípa evil ní school àbí kẹ́ kọ́ nípa evil, tó bá ní give us example of evil, evil personified, Ìyábọ̀ ní kẹ́ fi ṣe example. Ìyábọ̀ ní kẹ́ fi ṣe example evil personified. Òun promote Àdúrà, olórí burúkú. Tọ́kì tọmọ ẹ wà ṣèbórin náà lòun náà ń kọ́ mbẹ̀. Ó promote ọmọ ẹ, olóṣì ọmọ. Òun lọ ṣe ń gbọ́ ọmọ ẹ náà, lọ ṣe ń gbé tọ́ ṣe ń jùlẹ̀. Ẹ ṣé àǹtí mi. Òun lọ ṣe ń gbọ́ ọmọ ẹ, lọ ṣe ń gbé tọ́ ṣe ń jùlẹ̀ ọmọ ẹ.
Òye yeye Paul Okoye òdòdòdòdòdòdòdòdò ó jùlẹ̀ náà ni wọ́n mọ TikTok tó lọ mú. Ṣèbí bọ́mọ ẹ ṣe gbẹ lọ́mọ TikTok ṣe gbẹ, òbò tó fi ṣe sára kiri orí íńtánẹ́ẹ̀tì, ọmọ ẹ náà tún ti gbé òwú tí ìyá gbọ̀n lọ́mọ rán. Olórí burúkú Ìyábọ̀, Ìyábọ̀ olórí burúkú, òbò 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 sùlẹ́lẹ́, òbò Dino Melaye olóṣì. Dino Melaye ó máa ń ṣakọ fún ni, olóṣì, olórí burúkú. Dino Melaye ó ti sọ pé òun fẹ́ marry, aláyé bàjẹ́, ó ti sáré lọ wáṣọ wedding, ó ti lọ wáṣọ wedding lamẹ́ríkà. Olófò, very wicked soul. Gbogbo ẹ̀yin fans mi tẹ̀ ń tẹ̀lé, ẹ lọ unfollow ẹ̀. Tí bá rí pé ẹ follow ẹ̀, máa block yín. Ẹ lọ unfollow Ìyábọ̀ Òjó, ẹ lọ unfollow ẹ̀. She's evil personified. Now ẹ jẹ́ kí n ṣàlàyé fàdúrà. Àdúrà, Mohbad gan gbé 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 gbé. Mohbad tó jẹ́ pé gbà tó ń bọ̀ lọ́run, Ọlọ́run fi ohùn, ó fi alto, ó fi treble, ó fi tenor sí lọ́fun ni. Mohbad kọ́ kọ́kọ́, kò síbi tí ò kọ́ dé, wọn ò gbóhùn ẹ̀, agijù ló ti ń kọrin. Àdúrà àti kọ́ pé tí Mohbad bá kú, lógo ẹ̀ máa yọ. Àdúrà, ṣe fẹ́ gbọ́? Mohbad tó mọ orí kọ nìyẹn o. Ká bá wàá sọ̀wọ́ tó tiẹ̀ súnmọ́ rin. Àdúrà, sórí ibi tó ti ṣí èrè tó ti daft ni pé ọmọ ìbejì méjì gan wà nú oyún ìyá wọn, kádàrá wọn ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Kádàrá wọn ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Àdúrà, ó rẹ tó máa lẹ́ṣọ̀ ẹni. Ó wá ń sunkún, ó sọ pé òun kọrin, sórin ló ń pè yẹn. Mohbad ní treble gan, wọn ò gbọ́. Mohbad kú tó lògùn ẹ̀ yọ, wọn ò kọrin mú. Àdúrà, ó ti gbàgbé pé àti Mohbad wà láyé, òkè ló máa ń jókòó sí, òórí kan fi ṣe kan, wọ́n ní kó lọ ṣiṣẹ́, ò ṣe àní kò bá wọn lu ṣẹ̀kẹ̀rẹ̀ gan. Wùnmí wá promise ẹ pé ẹ nǹkan tí Mohbad ò dúró ṣe wá ṣe, ó wá ń bẹ promote wo bẹ́ẹ̀ ṣe wà yẹn. Èmi àti yín jọ máa mú nǹkan lẹ̀ nífẹ̀ẹ́. Èmi àti yín, èmi ni máa rẹ́yìn gbogbo yín. Mi ìtọ́ mọ́ Mohbad o, ṣùgbọ́n gbogbo àwa justice for Mohbad, àwa la máa rẹ́yìn yín. Ìyábọ̀, wàá ṣìṣe, wàá ṣìṣe, wàá rárìn fẹsẹ̀ sí, wàá gbọ́jọ́ ọlọ́jọ́ lọ, Ìyábọ̀, because mo mọ nǹkan tí bàbá Mohbad ṣe fún ẹ. Jẹ́ ìsọ̀kan tó ṣẹlẹ̀. Ṣe rántí pé bàtí Mohbad kú, ṣe rántí pé òun àti olórí burúkú awáyé má ṣe rere Gistlover, wọ́n fún wa ní narrative pé Naira Marley ló pa? Ṣe rántí? Ìyábọ̀ dẹ̀ mọ̀, but because Ìyábọ̀ fẹ́ gba ẹ̀san lára Naira Marley, ó ní Naira Marley ló pa. Ṣe ń gbọ́ mi? Now, wọ́n wá ti sọ fún bàbá pé kàn jẹ́ kán sọ bẹ́ẹ̀, but bàbá ń tẹnumọ́ pé sẹ́ Naira Marley lè punish ẹ o, ṣùgbọ́n Naira Marley kan ló pa ọmọ òun. Tẹ̀bá wọn ti pé Tonto Dikeh olórí burúkú àti ẹ̀rí ẹ̀mọ́ṣọ́ ti kú ni, ẹ jẹ́ ká dákẹ́ ìṣẹ́jú 10 fún. Tẹ̀bá wọn ti pé Tonto Dikeh, first time tí bàbá máa bá BBC sọ̀rọ̀, Tonto Dikeh update, máa wá gbogbo ẹ̀, máa wá fi wọ̀nyí jọ Sunday. Ṣe ti gbọ́? Tonto Dikeh update, ó ní despite the fact pé àwọn bẹ bàbá títí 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 kó má sọ̀rọ̀, wípé bàbá sọ̀rọ̀, ẹ̀ṣẹ̀ kan tí bàbá ṣẹ̀ wọ́n nìyẹn. Ìgbà ìtorí bàbá sọ pé Naira, bàbá ò bá wọn support pé Naira Marley ló pa, because Naira Marley kan ló pa. But gbogbo wa ò mọ̀ pé ọmọ Ìyábọ̀, Naira Marley ti do. Ṣé wọ́n ti pé Naira Marley sọ ó lọ́mọ àtìyá lòun fẹ́ máa dó sí? Naira Marley dún ọmọ ẹ̀, ó tún dó ìyá, ó tún gbéṣẹ́ rán wọn, ó ló tún fún wọn ń gbómu. Gbogbo ẹ̀ ní máa play ẹ̀ níjọ́ Sunday kẹ́ lè gbọ́. Naira Marley dóhun àtọmọ ẹ̀, nǹkan tó respect lọ́wọ́ Naira Marley kò fún. Ibẹ̀ ni Naira Marley ti ṣe. Bàbá ò ṣẹ̀ wọ́n o. Nǹkan tí bàbá ṣe tó fi ṣẹ̀yàbọ̀ nìyẹn, ìtorí bàbá ò bá wọn sọ pé Naira Marley ló pa Mohbad, because tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni, ìwọ promote orin àdúrà, olórí burúkú aláyébàjẹ́. Mohbad wà láyé gan, owó tí wà tọkọ ẹ jẹ ẹ tí Sunday ni. Ta nìyẹn? Wọ́n pè lọ́kọ, slip of tongue ni ìyẹn. Ọkọ ìyẹn, buy one get one free. Tó bá ń dárúkọ example of non-living things, kẹ máa pe Paul Polo. Tó bá ń wá example of, is a walking corpse. Ó máa rìn bẹ́ẹ̀ tó ní ìbòtán olórí burúkú. Ṣé Ìyábọ̀, ṣé ò tí ì fi sọsọrọ bí àpàbòtán olórí burúkú ẹ ni? Walking corpse ní Paul, olórí burúkú. Tó bá wà pátí, eyín ni wèrè máa fẹ́ bí tèmi. Ẹ lè rí kókó wọ́n bá kòkó náà wọn lówó. Olórí burúkú tó kẹ́ má pín wá, tó kẹ́ má kí wá pè wọ́n sí ibi tó ti ń lọ́ọ̀ṣì, eyín ni wèrè ń fẹ́ kiri. Èyí owó kò rí ná, ibi tó ti ń náwó, eyín ni wèrè ń fẹ́ kiri bí tèmi. Ó wá ní ìyẹn ọkọ, ìyẹn management. Ẹ mọ káṣọ ya kán máṣọ mi kan fi páàṣì ẹ. Ó ní ìyẹn ọkọ Ìyábọ̀.
Olórí burúkú ní threesome, bó ṣe ń dòyà lọ ṣe ń dọmọ. Bọ́mọ ẹ ṣe, ọmọ mi ló fine jù, ọmọ mi celebrity ni, ilẹ̀ kò máa tí ì lọ́kọ̀. Àgbéjúlé, àgbésùn, àgbéjúlẹ̀ ni. Wọ́n béèrè Bible verse kékeré lọ́wọ́ ọmọ ẹ̀, màá wá play fún yín lọ́la. Bible verse kékeré, wọ́n ṣe game ni. Wọ́n ti ka half of the Bible verse. Wọ́n ní kọ́ ọmọ ẹ̀ parí ẹ̀, kò mọ́. Orí ẹ̀ jọ́ta sperm tó fi dóyà ìkù lọ gbé sí lórí. Ìyábọ̀, àwáyé má ṣe rere. Nǹkan tí máa ṣe fún ẹ lórí íńtánẹ́ẹ̀tì. Lọ pé gbogbo àwọn ìyá ẹ, àwọn olórí burúkú tó tẹ̀lé ìyá àbíkú, lọ pé gbogbo wọn. Mi ẹ tí tó kínkínní mi. Mr Management ni oúnjẹ tó tọ́ sájà má gbé fún mi jẹ. Remnant ní Paul, oúnjẹ àjẹkù ní Paul, oúnjẹ tó ti bàjẹ́ ní Paul, rice olókùúta ní Paul, ìsàlẹ̀ jollof ní Paul, pàǹtí ẹ̀wà. Ó kúkú bẹ́ẹ̀ ni kí n má fi ọkọ̀ láyé ju kí n settle fún Paul lọ. Paul, wọ́n ní apẹ́kọ́ tó jẹun kò ń jẹ́ ìbàjẹ́, ìbàjẹ́ ní Ìyábọ̀ ń jẹ́. Ó dẹ̀ ké sínú inú òdùn, inú ẹ̀ tí òdùn ló ṣe ń wá síta, ló wá support àdúrà. Ó ké sínú. Àkúkú má fi ọkọ kò wá dájú ká fẹ́ remnant, ká fòkú èèyàn. Òkú èèyàn ní Paul. Ẹ wo bó ṣe rí. Adé pé sí party kan máa náwó, èyí ló máa fẹ́ bí tèmi. Wọ́n ní nǹkan kan ní nǹkan kan lobìnrin máa fi ń fẹ́ ọkùnrin. In every qualities tóbìnrin fi ń gbà fọkùnrin, Paul kò ní kankan bẹ́ẹ̀. He lack every qualities tóbìnrin fi ń gbà fọkùnrin. Báwo ló ṣe bó lórí burúkú sọ̀rọ̀? Ó ti showcase àwọn mọ́tò antique, àwọn mọ́tò bàbá Jesse nígbà ayé 1947, ọjọ́ agbára náà tí ọ̀sán dòru ọdún 1947. Ẹjọ́ ṣe pyjamas ló bá ń wọ̀ ni? Kò wọṣọ tó gbà rí. Olórí burúkú bá ń bẹ̀ ni. Nǹkan tó bá lórí sale ni, bá ń bẹ̀ ni. Ìtorí tí tẹ́lọ̀ bá ránṣọ yẹn fún gan, kò ní wọ nǹkan tó tóbi bẹ́yẹn. Èmi náà mọ̀ pé mo nice. Èmi náà mọ̀ pé mo nice. Èmi náà mọ̀ pé mo nice. Ẹ má worry. Ẹ jọ, ṣé pyjamas ló máa ń wọ̀ ni? Mo fẹ́ jẹ bacon on toast. Má tó máa lọ. Sunday, full show la máa ṣe, full show. Ìyábọ̀, àwáyé má ṣe rere. Ìka ẹ̀ dàbí kàtàǹgà. Lọ pé gbogbo àwọn flagging team ẹ̀. Ìyábọ̀, lọ pé gbogbo àwọn flagging team ẹ̀. Wà láìkẹfọ̀ bẹ́ẹ̀ sí mi lọ́rùn, màmá bú ẹ lọ. Olórí burúkú, ẹ bá mi pé wèrè. Ẹ lọ wo Paul dáadáa, ẹ lọ wo ṣòkòtò ẹ. Ṣé pyjamas ló ń wọ̀ ni? Kò ń ṣe pyjamas. Nǹkan tó bá lórí igbá ní bá ń bẹ̀ ni. Ẹ mọ̀ bàtà wà school, táwọn mummy wa tẹ bá wọ size 10, mummy máa lọ ra size 13. Ẹ ti mọ wọn, ó máa bá mi, ó máa bá mi. Olórí burúkú, ẹ lè rí ṣòkòtò gidi lédi ẹ lè raṣọ mi rí designer lọ́rùn ẹ̀rí bí ká wọ lílẹ̀ nílẹ̀ yá wa ti ń pọ̀ àti kírísì wílẹ̀ yá ti dàbí ìgbà tó ń fún rèké pa. Ẹ mọ Cherry Mango, Cherry Mango tó ti kan, tó ti ṣá, bí ó ṣe báṣọ ṣe máa ń rí lára ẹ̀ nìyẹn. Kò ní broad shoulder, kò ẹ jẹ́ kó wọ suit, ẹ máa sunkún ni. Kò ní kankan tó ní. He is a she. Ọkùnrin tó di obìnrin, sisterhood. Olórí burúkú, gba sisterhood lọ. Olóṣì. Ṣebí kọ̀ọ̀kan lè máa rí lọ́wọ́ ọkùnrin. Ẹ̀yin tẹ́ ní boyfriend, ó lè jẹ́ spoken English ẹ̀, ó lè jẹ́ charisma, ó lè jẹ́ tó bá wọ suit, ẹ máa kó jẹ ni ṣe mọ̀, ó lè jẹ́ height, ó lè jẹ́ bó ṣe ń sọ̀rọ̀. Ẹ wo dọ́tà ń gbọ́ fídíò Pastor Tobi, gbogbo yín lẹ̀ sọ pé ah, ohun Pastor Tobi ó fẹ́ jẹ́ kẹtọ̀ sára. Gbogbo gbogbo nǹkan lọ́lọ́run tó fi dùn pọ̀ ló ẹ tẹ̀ consider kankan mọ́kùnrin lára. Gbogbo nǹkan lọ́lọ́run fi dùn lórí burúkú ẹ̀. Ṣé tí ìgbó tí kí English ẹ ní tó bá ń sọ English ẹ wò pé kí ló dé, ṣábà lọ ti ṣẹ̀ṣẹ̀ mú dé ni. Olórí burúkú, tàbá wá ń béèrè, "Who have you promoted before?" Kó lórí burúkú máa sọ pé òun promote danfo driver. Kò promote àwọn tó lógo rí. Àwọn tó gowó ti wọ omi ló máa ń promote. Ẹ lè rí kó mi rí èèyàn. Ìyábọ̀ ní kọ́pẹ́ ní kó mú èèyàn gidi tó promote láyé wa. Mi tí ráyè omi tí ẹ fẹ́ bú Paul lẹ́nìí. Èmi ò ṣe fún Paul, màá máa bú jọ mi. Èyí tí mo ti wá ṣe nǹkan. Àní tẹ bá pè sí party sẹ́, ó máa lọ rẹ́rìn, ẹ̀rín ló máa rí bẹ́ẹ̀. A máa ṣe bíi pé nǹkan kan fọ́ ni.
Ẹ lọ, ẹ bá mi yọ bí tó ti náwó síta rí. Àwọn tó ní ibo náwó, àbó lórí burúkú ni ẹni Ìyábọ̀ oníbò náwó. Ó rí àwọn bọ̀bọ̀ yẹn ní kí ló kọ́ wọn náà, àwọn bọ̀bọ̀ tó fáyìn tọ́jọ́ra wọn yẹn, kò ṣe Peter and Paul, àwọn tó pupa yẹn, E-Money. Ó rí money ni, ó rí money. Olóṣì àbàṣọ tá a máa níbò náwó, ṣé E-Money ó ṣe ibo? Tẹ́ bá ti rí báyìí ní party, bó ṣe máa ṣe ní ká sọ pé yàn ló dúró yìí, kọkùnrin máa rẹ́rìn bíi wèrè. Ẹ á ní wèrè náà lára. Kò sí bó ṣe lè wo wèrè sàn tó, ìran wọn kan máa ní wèrè ni. Wèrè ara ìyá Ìyábọ̀ ló ta só ara Paul. Ẹ lọ sí party báyìí, ó máa ṣe báyìí. Ẹ lọ party tó kẹ́ máa kí wá, owó lọ́nà o, perfume lọ́ ń rà o. Olórí burúkú, ẹ̀rín ló ń rí. Olórí burúkú, ẹ̀rín ló ń rí. Ẹ ló lóko, ìyẹn ò mà lóko. Ẹ lọ, ẹni kó gbé wájú ṣòkòtò ẹ̀ síta, ẹ gbé wájú, ẹ ní kí Paul dúró báyìí. Ẹ wo Cubana, ẹ tẹ̀ ẹ má rìn Kùbà. Ṣé Cubana ò lọ́wọ́? Ẹ wojọ́ tòkú màmá Cubana, gbogbo ibo ló kún bẹ́ẹ̀. Ilé ló lọ tàràrà ní Paul. Olórí burúkú, wèrè sá lọ ní ìgbà tí ó mọ̀ ẹ̀pọ̀ máa ibo máa ń fowó tákà ní olóṣì. Ẹgbẹ́ ẹni okòwò, ẹgbẹ́ Oríyọmí sílẹ̀, aka ẹgbẹ́ Paul sẹ́gbẹ̀ẹ́, kẹwo nǹkan tó wú lábẹ́ àwọn méjèèjì. Nǹkan kì í sọ́dọ̀ Oríyọmí, kò sí nǹkan. Òbó obìnrin gan, iṣu òbó obìnrin gan yọ nínú ṣòkòtò, ẹ lè rí nǹkan kan lábẹ́. Olóṣì, ó ti ra mọ́ lábẹ́, ara mọ́, ara mọ́. Èèyàn gbọ́dọ̀ lápò ògbẹ́ náà kó má ra mọ́. Nǹkan kan ló máa mú o ò lè lápò ògbẹ́ kó nǹkan tí Ìyábọ̀ máa jogún nìyẹn. Ó jẹ́ lọ bá Dàróṣà, tí Paul bá ti kú, kó bẹ́ẹ̀ ẹ̀ bá mú ẹ̀, àwọn ẹ̀ǹbámá family. Lọ bá Dàróṣà kó bẹ́ẹ̀ ẹ̀ bá mú. Olóṣì, pósí tí wà ti tọ́jọ́ ní kéde àrà sọ́dọ̀ wọn, Paul ló bá fi sin gbẹ̀yìn Ìyábọ̀ lágbà. Kò nídìí kó gbowó lọ́wọ́ MIC o. Pósí tẹ̀rà fún Mohbad kọrin. Ẹ bá mi sọ fàdúrà, agijù ló ti ń kọrin. Àwọn bí àmọ̀tẹ́kùn, àwọn bí ejò, àwọn bí àkéèké, àwọn bí ògúnfe, àwọn bí màálù, àwọn bí ẹlífàǹtì, àwọn làdúrà, àwọn ló ń gbórin àdúrà. Àdúrà wọ́n tó ẹ̀ òǹtọ́ kándù. Àwọn olórí burúkú kan wá ń bẹ ṣí ẹ̀ wà láì kò sí kọ́ bẹ́ẹ̀ lọ ṣí ẹ̀ ní House of Assembly. Ò lè mi tí gbórin orin tó kórì orí Spotify, mi tí gbọ́ ẹ tí Mohbad gan àti ìgbọ́ tán, wọ́n wá kúrò lórí Mohbad, wọ́n á bọ́ sórí ẹ̀. Àbó lórí burúkú lélẹ́yìn bó ṣe bí ìyá ẹ ṣe gọ ìyá Mohbad ńlẹ́ o. Mo rí ẹ ládùúgbò tó lọ gbowó ní POS, owó tó transfer fún ẹ. Ìyá Mohbad tó bá pé mo kọjá lẹ́gbẹ̀ẹ́ ní street ilé ẹ yẹn, àbọ̀wẹ̀ pé mo rí ẹ, ó lọ gbowó ní POS. Mo tí ráyè tiẹ̀ lọ́ máa gbàjọ. Abẹ́ ẹ̀gbọ́n mi ni àti ìgbọ́ tí Mohbad tán. Ọmọ alisha bá bóbó ayiye iye ọmọ alisha bàbá mi tẹ̀ wá tún gbọ́ tí Mohbad, mi tí gbọ́ ti daddy ẹ̀ tán, kò tiẹ̀ ṣe daddy ẹ̀. Mi tí gbọ́ ti bàbá Mohbad tán, daddy mi, daddy Bukky. Mi tí gbọ́ ti daddy, bó tẹ̀ jẹ́ pé ebi àti daddy Mohbad ọdún 6 ló gbà lọ́wọ́ mi. Daddy mi náà ni bàbá gbogbo wa nísìn, bàbá justice for Mohbad ni. Inú Mohbad ń dùn lọ́hùn ni ipe gbogbo yẹn dúró ti daddy òun. Ó ní kí n kí yín, èmi náà ti di, mo ti di tóun abókù sọ̀rọ̀. Mohbad ní kí n kí gbogbo yín, ó ní ẹ ṣe tẹ dúró ti daddy òun. Mo ti di tóun abókù sọ̀rọ̀. Abẹ́ ẹ̀gbọ́n mi ni mi tí gbọ́ tí Mohbad tán. Ọmọ àdìgà ṣá pọ́npọ́, ọmọ àdìgà ṣá pámpá. Màá wá fi ti Mohbad lé àdúrà, màá wá fi ti Mohbad lẹ̀. Mi tí gbọ́ ti pòkótó atọ́, màá wá fi ti Mohbad lẹ̀, màá wá máa gbọ́ tiẹ̀ àdúrà. Ṣé òun àìwá ni olórí burúkú tó wọṣọ òjò nú ẹ̀rùn ẹjọ́? Ṣé ìlú òyìnbó ló ti ń kọrin? Búùtù ẹ̀ dàbí búùtù àwọn sójà ayé àtijọ́. Ẹ mọ̀ wọn tó kọ àwọn sójà kékeré wọ́n wá ní ilẹ̀ láti Mẹ́kà Amẹ́ríkà títí lọ dé London. Àwọn sójà kékeré wọ́n wá ní ilẹ̀ àbí mẹ́bà Amẹ́ríkà. Ẹ ti mọ̀ àwọn búùtù yìí. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ tó dáa now. Èèyàn ló burú jù o, àyàn ló lórí burúkú. Mo fẹ́ fi nǹkan wọ̀nyí kí Mohbad tó kú. Ṣe ń gbọ́ mi? Gbogbo àwọn ọ̀rẹ́ Mohbad, especially Ayan, ó máa sọ pé òun mọ social media lò. Ṣe ń gbọ́ mi? Ìgbà tí Mohbad kú tán, gbogbo wọn mọ social media lò. Bọ̀bọ́ ẹ̀ nìkan, kí ló kọ bọ̀bọ́ ẹ̀?
Máa block ẹ̀ tó pè mí yẹn. Don't call me, please, I'm busy. Mo ń bọ̀, mo fẹ́ fi nǹkan kan wọ̀nyí ni. Gbogbo yín tẹ̀ ń wò mí àti ní Nàìjíríà, ẹ gbọ́dọ̀ ẹ blacklist Zlatan. Ẹ má bàa raṣọ. Ẹ bá mi sọ fáwọn ọmọ Ìgbò kọ́ bá mi copy ẹ̀. Ẹ má wọnú ṣọ́ọ̀bù Zlatan. Davido, tó bá tún wọ ṣọ́ọ̀bù yẹn rajà. Ẹ gbọ́ mi. Àbí nǹkan tí mo sọ yẹ yìí, gbogbo àwọn ọmọ Ìgbò ti raṣọ ẹ̀. Mo ń bọ̀. Ọ̀rẹ́ bòròbòrò kọrin kan, ó ní ọ̀rẹ́ ta bá finú wọn ló ń dání o, abaniláyọ̀ jẹ́ pọ̀jù nínú ọ̀rẹ́, jọ̀wọ́ ṣọ́ra fọ́rẹ́. Lifestyle, thank you sis. Lifestyle nìkan ló dúró tí ó mì. Lifestyle nìkan, kò sí nǹkan tán tí fi bẹ bọ̀bọ̀ yẹn. Lifestyle, ẹ lọ bá mi follow ẹ. Lifestyle sọ pé òun ò ní support irọ́. Now, ṣe rántí pé Wùmí sọ ní coroner inquest? Ṣe rántí pé Wùmí sọ ní coroner inquest pé, mo ń bọ̀, ṣe rántí pé Wùmí sọ ní coroner inquest pé 3 o'clock ni Mohbad kú? Ṣe rántí? Kí ni mo fẹ́ fàyọ? 2 weeks ago, Lifestyle lọ update pé Mohbad kú ní 3 o'clock. Ṣe ń gbọ́ mi? Ìgbà tá a máa find out, ohun Ayan tó update pé Mohbad kú ní 3 o'clock, àbí kò yẹ yín? Àṣà Ayan ò tiẹ̀ débẹ̀ ọ̀tí lálẹ́. Alẹ́ ni Ayan débẹ̀. Gbogbo yín tẹ́ bá ti ń gbàdúrà, ẹ bá mi máa ṣàdúrà fún Lifestyle. Ọ̀rẹ́ Mohbad ni, òun nìkan ló dúró tán tí ò support wọn. Kò sí nǹkan tán tí fi bẹ̀, kò sí nǹkan tán tí fi bẹ̀ pé kó wá support wọn. Ẹ lọ bá mi follow ẹ, kẹ́ bá mi ṣe àdúrà fún Lifestyle. A máa gbìmọ̀ pọ̀, a máa gbìmọ̀ pọ̀ rí justice ní lágbára Ọlọ́run. Àbẹ́ ẹ̀gbọ́n mi, ẹ lọ bá mi follow ẹ. Anything tí Ayan sọ pé God bless you. Ayan, àṣé nǹkan tó sọ fún Ayan ni Ayan sọ síta. Ìgbà tá a máa ṣe investigation, Ayan ò débi tí Mohbad ti kú until alẹ́. Ẹjọ́, ta ló sọ fún Ayan pé 3 o'clock? Ṣé kí n dẹ̀ sọ fún yín? Kò pé 2 hours tó update ìjọ yẹn, Wùmí pé lẹ́sẹ̀kẹsẹ̀ pé kó lọ yọ update yẹn. Ẹsẹ̀kẹsẹ̀ ló yọ. Mi mọ handle ẹ̀. Tí n bá padà wá, màá wá sọ handle ẹ̀ fún yín. Ẹ lọ bá mi follow Lifestyle, ẹ jọ̀ọ́. Is a good and supportive guy. Ó refuse, kò sí nǹkan tó ti fi bẹ́ẹ̀. Ó lóun ò ní, òun ò follow wọn, òun ò support wọn. Àní àyàn ànìṣe, ó máa ń sọ fún Mohbad pé òun ò mọ social media lò. Táyà ní bá ti wá ń wá followers, àwa lọ gbé, àwa lọ gbọ́ mọ́. Ẹ̀ta bá finú wọn ló ń dání o, abaniláyọ̀ jẹ́ pọ̀jù nínú ọ̀rẹ́, jọ̀wọ́ ṣọ́ra fọ́rẹ́. Mo fẹ́ fi nǹkan kan wọ̀nyí. Ayan close mọ́ Mohbad, àbí gbogbo wa la mọ̀ bẹ́ẹ̀? Mo ń bọ̀, TikTok tó ti mess up. Mo ń bọ̀, mo ń bọ̀. Ayan close mọ́ Mohbad àbí kò close mọ́? Mo fẹ́ fi nǹkan kan wọ̀nyí ni o. Èèyàn ló burú jù o. Àárín ọ̀tá ni Mohbad wà, wọ́n dẹ̀ pa, kò fura. Ó fura bọ̀ tó ṣe you think say I no dey see too many things mọ́lẹ̀. Mo fẹ́ fi nǹkan kan wọ̀nyí. I just follow him, thank you. Èèyàn kan sọ pé I just followed him because of you. God bless you. Ẹ ṣé. Mo fẹ́ fi nǹkan kan wọ̀nyí. Ṣé gbogbo yín mọ̀ pé Mohbad, gbogbo àwọn tí Mohbad kọ orúkọ wọn sínú petition, gbogbo wọn ni Àyànú bá ṣe ọ̀lẹ̀lẹ̀ òbèlè? Máa fi wọ́n wọ̀nyí sìn àti Zlatan. Mohbad kọ̀ wà láàrin ọ̀tá, wọn kọ̀ pàdánù. Máa fi wọ̀nyí sìn. Ayé níkà o. Ẹ jẹ́ kí n sílẹ̀. Abẹ́ gbọ́ mi, mo ń bọ̀. Ó mà ṣe o. Tọ́dẹ̀ kọ orúkọ àwọn people. Ẹ wò, ẹ wò, ẹ ti ráyàn, ẹ ti róbèlè, ẹ ti rí gbogbo wọn, ẹ ti rí. Mò ń bọ̀, mo fẹ́ fi wọ̀nyí o. Ẹ ti rí nǹkan kan o.
Àárín ọ̀tá ni Mohbad wà. Ẹ wò, ẹ máa wò ó, ẹ máa wò ó, òbèlè yẹn nìyẹn o. Lára àwọn tó kọ orúkọ ẹ̀ sí petition òun nìyẹn o. Ẹ bá mi lọ follow wọn, èpè ní kẹ́ máa bá mi dàbò wọn. Mo tiẹ̀ like ẹ̀, wọ́n gbé fọ́tò ẹ̀ síbì kan, àwọn èèyàn lọ bá mi gbé ṣépè yamayama. Sam Larry nìkan kọ́ lè máa gbé ṣépè o. Ṣe rí gbogbo wọn? Àwọn tí Mohbad kọ sí petition, àwọn Layan tó close mọ́ Wùnmí ló ń bá ṣọ̀rẹ́. Àwọn tó pa Mohbad ló ń bá ṣọ̀rẹ́. Àwọn tí Mohbad sọ pé wọ́n fi kú lé òun kiri, tó sọ pé Egusi ló rà wọn, àwọn ni Àyànú bá ṣọ̀rẹ́. Are you all connecting the line? Ṣé ẹ̀ ń connect line yẹn? Mo sọ fún yín pé bọ̀bọ̀ yìí, Zlatan ló sọ bí tó ti máa wá na Mohbad fún yín. Mo sọ fún yín àbí mo sọ fún yín? He was surrounded by enemies. Ṣó jẹ́ káwọn eléyìí máa báwọn eléyìí ṣọ̀rẹ́? Odindi èèyàn mà ló kù. Ọ̀rẹ́ yín tẹ̀ ń gbé nínú ilé ẹ̀, ó kú. Àwọn tó wá kọ sí petition lẹ́ ń bá ṣọ̀rẹ́. Á jẹ́ pé wọ́n ti ń bá wọn ṣọ̀rẹ́ gan ìgbà tí Mohbad sọ pé wọ́n fi kú wá òun kiri. Àbẹ́mọ̀ ṣẹ́rí pààyàn nìyẹn, ojoojúmọ́ ló ń gbé cake lọ fún Wùnmí. Ṣé ẹni tó lọ ọmọ ọwọ́ Wùnmí ló ní kó máa gbé káyànù pretend kó máa gbé cake lọ fún ni? Gbogbo yín tẹ̀ ń wò mí lẹ́ni, ẹ ní tẹ́nítìkà, ìkà ò ní tẹ́nítì. Even Ṣèyí manager àgbésùn Zlatan. Ah, àárín ọ̀tá ni Mohbad wà. Àárín ọ̀tá. Mohbad ti ní manager. Wùnmí ló lọ mú Ṣèyí yẹn wá pé kó wá ṣe manager fún Mohbad. Ṣèyí yẹn wá jẹ́ òbò Zlatan. Zlatan ti do, ó ti do, ó jùlẹ̀. Àárín wọn ni gbogbo wọn wá wà ní Mohbad nìkan wà. Mohbad nìkan ló yàtọ̀. Mohbad ò mọ nǹkan kan. Òun rò bóun lòun connect gbogbo wọn ni, kò mọ̀ pé gbogbo wọn ti mọ́ra wọn. Òun ló dífá fún Bella Shmurda tó sọ pé kí Mohbad tún wá lo lọ́ọ̀yà òun. Ibi tí Mohbad gọ̀dé, ayé ò ní mú yín. Ẹ ní tẹ́nítìkà, ìkà ò ní tẹ́nítì yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí lọ́sàn-án yìí, mo gbàdúrà fún yín, ẹ ní jẹun ọ̀tá. Kò bá jọmọ ìyá yín, kò bá jọmọ bàbá yín, kò bá jọ ọ̀rẹ́ yín, kò bá jẹ́ ń tẹ́ cherish jù láyé yìí, òun ló fẹ́ ṣe bí ọ̀tá, òun ló fẹ́ mú yín fọ̀tá. Ikú máa pa wọ́n ni, wọ́n máa fò sọ́lẹ̀, wọ́n máa kú ni. Àárín ọ̀tá ni Mohbad wà, kò fura. Bàbá ẹ̀ tó tún jẹ́ kó lọ bá kó rí sínú ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, wọ́n tún kẹ̀yìn òun àti bàbá ẹ̀ síra wọn. Wọ́n kọ etí ẹ̀, wọ́n di etí ẹ̀ sọ́rọ̀ bàbá ẹ̀. Bàbá nìkan ló ń wá justice as far as I'm concerned. Bàbá nìkan ni. Ẹwà tìgbà tá ti ṣe justice for Mohbad, gbogbo coroner inquest, àwọn olórí burúkú tó pera wọn lọ́rẹ̀ẹ́ yìí, wọ́n fojú jọ ọ̀rẹ́, ṣùgbọ́n ta ni wọ́n? Kò sí kankan ní wọn tó lọ sí coroner inquest. Ṣe rí pé tẹnibàjẹ́ ò kàn wọ́n? Ìgbà tó mọ nǹkan tó ṣe, wọ́n ti fẹ́ yẹ kí Mohbad lọ tipẹ́tipẹ́, wọ́n ti fẹ́ pa á because wọ́n believe pé ó máa tayọ ọjà wọn lọ tó bá yá. Mohbad ò dẹ̀ láṣìírí. Gbogbo bó ṣe ń dùn fún bọ́lá, ṣe ń gbéga díẹ̀díẹ̀ tó ti ń gbéga, gbogbo ẹ̀ ló ń relate fún wọn. Mo béèrè lọ́wọ́ yín ní sẹ́, látìgbà tí Zlatan ti kọ Bọ́láńlé, kí ló tún kọ lẹ́yìn yẹn? They were all envious of Mohbad. Bàbá ẹ̀ tó tún jẹ́ kó sáré fún wọn di etí ẹ̀ ni, kò fẹ́ gbọ́rọ̀ bàbá ẹ̀. Wọ́n wá lo ìyá ẹ. Wo gbogbo àwọn tó ń lọ sí justice for Mohbad, gbogbo yín ò mọ Mohbad rí náà, àjèjì ní gbogbo yín. Àwọn tí Mohbad kú lọ́wọ́ ẹ̀, tó kú sínú, tó kú lójú wọn, àwọn tó pera wọn lọ́rẹ̀ẹ́, ẹ wo billions of people níjọ́ tó fẹ́ sí àwọn olórí burúkú, ibo ni gbogbo wọn wà lẹ́ni? Àárí ẹyọ kan ní coroner inquest because they know what they've done. They don't want justice. If they truly want justice, they will be at that coroner. Àwọn gan ló máa front justice for her, but they all kept mute because wọ́n mọ nǹkan tó ṣe. Mo sọ fún yín pé Wùnmí lọ ta lé tó ṣílẹ̀kùn fún tààtà. Wùnmí, mo tún sọ fún ẹ lẹ́ni, Wùnmí dáadáa. Ọwọ́ tí mo fi gbáyà ẹ̀, àyà ni mo fi gbá, kò ń ṣọyàn. Wùnmí, Wùnmí dáadáa. Tí a bá gba justice, bọ́tà kò ṣe ṣòfò mi. Wùnmí, Wùnmí, Mi tí mọ ẹni tó lè máa dóṣẹ́ àgbà justice. Ká tó gba justice yẹn gbẹ́jẹ́ ìtújà yín sílẹ̀ ní Wùnmí máa ṣẹ̀sín. Wọ́n á kọjú ìjà síra wọn, wọ́n á takora wọn. Ewé lewé iyeye o, kò sí bẹ̀rù fọ́mọ lọ́rùn rárá. Ewé lewé iyeye o, kò sí bẹ̀rù fọ́mọ. Ayan, ikú ló máa pàyà ẹ. Ẹ bá mi gbé ṣépè. Ayan ò ní ṣe oríire, olórí burúkú ọmọ. Ọmọ agún ẹ ní gòpa ni. Olórí burúkú ọmọ òfò, ọ̀dàlẹ̀ ọ̀rẹ́. Wọ́n lọ wà lórí TikTok yẹn. Bó ṣe ń wò mí yẹn, o máa ṣọ́kú mọ́ ìyá ẹ̀ lójú ni. O ò ní jèrè láyé, ò ní jèrè lọ́run. Gbogbo nǹkan tó àwọn olórí burúkú ṣẹ́jọ́ wọn wà ní àbẹ́jọ́ Mohbad. Wọ́n ń pèèyàn láyà àánú náà ń bá ṣọ̀rẹ́. O ti mẹ́pá ẹ ẹ ẹ mọ̀ pé ẹ tó ń jáyà àánú náà ló máa pààyàn gbẹ̀yìn ni. Olórí burúkú tí ò bá ṣe kú Mohbad, ta ló mọ gbogbo yín? Ẹ̀yin ọmọ ẹranko játijàti, ẹ̀yin ọmọ òfò, gbogbo yín lè máa kọjú ìjà síra yín, máa kọ̀bọ́n síra yín, máa gúnra yín pa ni. Bẹ́ẹ̀ ṣe gún Mohbad lè ṣe èdè máa di gbogbo yín, máa gúnra yín pa ni. Àfi tọ́lọ́run ò bá sí lókè, ẹ máa gúnra yín pa ni. Bẹ́ẹ̀ ṣe gún Mohbad pa lè ṣe máa gúnra yín pa. Àfi tọ́lọ́run ò bá sí lókè. Ẹ̀yin olórí burúkú, Sanwó-Olú olórí burúkú, ẹlẹ́nu ṣútì, ẹlẹ́nu ṣútì bí ìṣùkú àgbàdo. Ó ugly, ìyàwó ẹ̀ ugly. Ẹ wò ìyàwó ẹ̀, wèrè lọ gbé ìyá ẹ̀ tó fi 10 years jù lọ. Wàá máa ṣiṣẹ́ náà, Sanwó-Olú. Èèyàn gbọ́dọ̀ gbé irú ìyá yẹn náà kó má ṣiṣẹ́, ìtorí tí ìyá yẹn bá jẹ́ àbíyamọ gidi ni, á ti pè é sí kọ̀rọ̀ pé ẹ bá wa wá justice fọmọ ẹ̀. Ṣùgbọ́n ìyàwó ẹ̀ náà ṣàbíyamọ gidi. Òun ló mú wọn tán ṣe lift tó lu ọmọ nínú family kú, tíyàwó ẹ̀ sọ pé àwọn ẹyẹ jomi jòkè, àwọn ẹyẹ jomi jòkè. Àbí mi ò máa ráyè láti login, mi ráyè. Wọ́n ti Facebook, TikTok ní kí n máa login. Me, I can't log in now. I don't have all that kìíní láti login bíbá tó lórí burúkú ní TikTok yìí. Kí ló fa login sí? Èmi ò ráyè gbogbo ilé TikTok. Wọ́n á play yìí tó kù fún yín. Ẹ jẹ́ ká wá máa lọ. Kí ni mo fẹ́ sọ? Mo dẹ̀ fẹ́ sọ̀rọ̀ kan, mo dẹ̀ fẹ́ jẹ́ kí TikTok gbọ́ o. Mo update lánàá, mo kọ orúkọ èèyàn kan síta. Ọ̀rọ̀ lédi ẹ̀ mo fẹ́ sọ bọ̀, máa sọ àsọ next time. Ẹ jẹ́ ká máa lọ because mo ń lọ bí iṣẹ́. Ṣé ń gbọ́? Mo sọ fún yín pé mo ò ní pẹ́, mo ń lọ bí iṣẹ́. TikTok ti wálẹ̀, ó dẹ̀ ń béèrè ṣé kò ṣe pọ́n tiẹ̀ tí háàkì TikTok mi ìtòrò ń béèrè kinní mi. Ó ní kémi login. Ṣé lórí burúkú ní TikTok ni? Gbogbo nǹkan tí China ṣá ló máa ń yọyẹ àwọn olóṣì. Ẹ jẹ́ kó ṣì lọ tẹ́ ẹ̀ bá ní nǹkan fún wa. Ẹ jẹ́ àmà lè torí mi ò tẹ̀ ráyè gbogbo ilé torí ó máa ń take time. Ó máa béèrè wo, ó máa ní kí n lọ mú ìyá mi tó ti kú wá gan. TikTok olórí burúkú yìí. Àbẹ́ ẹ̀ gẹ́ẹ̀tì kan tí mò ń sọ. Ó ní kí n reactivate. Skip jọ, swipe up. Ok, ó ti padà wá. Ọlọ́run ló ní mi ìdá wèrè lóhùn wèrè. Ìgbà tí mo dá lóhùn ya padà wá. Ah, mo dẹ̀ fẹ́ jẹ bacon on toast o. Mo yọ Ọlọ́run jẹ́ ó bá mi ṣe báyìí. Mo fẹ́ jẹ bacon on toast. Ń bọ̀. Ah, a tún máa ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ẹ jẹ́ a máa lọ. Ẹ jẹ́ ń lọ jẹ bacon on toast mi. Ah, wọ́n ti flag TikTok wa. Ayan, ìyá ẹ̀ ò ní jèrè. Ayan, olórí burúkú ọmọ. Tó bá ṣọ̀ fún yẹn, fàdírẹ́sì ilẹ̀ tó bá náà yín pa sékòó yẹn, kẹ́pẹ́ mi lọ́mọ àlè. Tó bá ṣọ̀ fún ìyá aláya gbogbo yín, wọ́n tẹ̀ ti fún mi ní nọ́mbà yín. Ẹ má worry, màá wá yín fúnra mi, màá wá yín fúnra mi. Ẹ má wo ti yín, màá wá wọn fúnra mi. Ẹ má worry, ẹ má worry, màá wá wọn fúnra mi. Ayan, bó ṣe flag show yìí, bí bó ṣe máa gé ẹ̀mí ẹ̀ kúrú nìyẹn, bó ṣe máa dẹ́mi ẹ̀ légbodò nìyẹn. Olórí burúkú ọmọ. Tó bá dijọ́ nǹkan ẹ̀yẹ ẹ̀, wọ́n máa dẹ́mi ìyá ẹ̀ légbodò. Bó ṣe dẹ́mi Mohbad légbodò fún bàbá ẹ̀, wọ́n máa dẹ́mi ẹ̀ légbodò fún ìyá ẹ̀. Ayan, fún pé mo wá sí platform ẹ̀, ó wá sí platform, ó wá flag mi. Ayan, ọwọ́ tó fi flag yẹn, ó tún fi ṣe nǹkan rẹ̀ mọ́ láyé. Ayan, Ẹ̀yin ọmọ játijàti, ṣé mi tanná wọ̀ rẹ ni? Ṣé mi tanná wá yín ni? Ẹ ní ṣo. Kí lorúkọ ẹ̀ náà? Mi mọ̀. Kí lorúkọ ẹ̀ lórí TikTok? Ikú máa pàyà ẹ̀, máa wọlé wá bá ìyá ẹ̀ ni. Kí lorúkọ ẹ̀ lórí TikTok? Olóṣì, ọ̀rẹ́ ọ̀dàlẹ̀, agùnmánìyẹ, ó dàbí okùn ṣòkòtò. Olóṣì, àwọn ọmọ tí ò lálùbáríkà lára. Àlùbáríkà kan ṣoṣo tó ran gbogbo wọn, wọ́n ti pa jẹ. Ẹ̀rí tí gbogbo wọn ò rí kan ṣe kan mọ́, wọn ò rí bá ti ṣe, wọn ọ̀rọ̀ náà gbégbá mọ́. TikTok èwo mo join iná? Ṣé TikTok gidi lélẹ̀? Ó dàbí kò ń ṣe gidi ò, fake wọn yẹn nìyí o. Ṣé mi mo ní TikTok yìí ṣáà ń bọ̀? No, kò ń ṣe TikTok ń bọ̀ nù. No, TikTok mi kọ́ lílẹ̀. Ẹ jẹ́ kí n calm down. This is not the real one. Ẹ jẹ́ kí n calm down. End now. Ẹ jẹ́ ká máa lọ. Ẹ má worry. Bó ṣe máa flag òbò ya wọn mí, tó ṣe máa flag òbò ya wọn mí nìyẹn tó bá yá. Kí ló kọ ọmọ lórí burúkú tó jálà bíi táwa táwa táwa? Mò ń gbé fọ́tò ìyá ẹ̀bọ̀ ní orí íńtánẹ́ẹ̀tì lọ́la. Ṣé lólórí burúkú ní ẹni? Mohbad ló fine, Mohbad nìkan ló fine nù wọn. Ẹ gbogbo wọn ṣe ugly, wọn look dirty, wọn look unkept. Ẹ bọ́n ṣe rí, àwọn olóṣì, àwọn oní rag jeans láì ṣe rag day, wọn á wọ rag jeans láì ṣe rag day. Àwọn olóṣì, wọn ní fọ̀rẹ́ ẹ̀wọ̀n mi kì í sọ èèyàn tó jẹ́. Ẹ wo Mohbad, very handsome tall boy with broad shoulder. Olórí burúkú, jealousy tí Paul ló ṣe tó jealousy náà nìyẹn. Ìgbà tó wá sí London, Ìyábọ̀ gbé súnmọ́ gbé súnmọ́, ó lẹ̀mọ́ lẹ̀mọ́. Olórí burúkú Paul, ó ti rò pé ó dó Ìyábọ̀. Ìgbà tó mọ̀ pé cheap cheap idiot níyàwó tó fẹ́. Àwọn olóṣì, they were milking him exactly. Wọ́n kàn milk ẹ ní, wọ́n wá di etí ẹ̀ sí bàbá ẹ̀ tó jẹ́ kó ràn lọ́wọ́. Ẹ ṣé jàre, gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí. Máa ṣe show yẹn ní, máa ṣe mi tí máa ṣe ń jọ Sunday, ṣe ti gbọ́? Máa rí yín Sunday, jẹ́ kí n máa lọ. I love him so much, honestly. Ìgbà tí mo bá di wá kú lèmi wá miss ẹ̀. I miss him so much. I don't know him, but I just, he's somebody that well mannered, exactly. Ẹ gbogbo wọn bíi tọ́ọ̀gì, bíi olóbùkún, àwọn ọmọ òfò, àwọn ọmọ àdánù, àwọn ọmọ táyé òye ayan, olóṣì, onípátá kan fọ́sẹ̀ kan, oníṣòkòtò méjì. Ọpẹ́lọpẹ́ Mohbad lára ẹ̀, olóṣì, ó dàbí àwọn mọ́làgídá ń pálí. Ẹ jẹ́ á máa lọ. Yínká, thank you. Ẹ jẹ́ máa lọ, máa rí yín ṣe gbọ́. Mo kàn ní mo gbọ́dọ̀ sáré jáde láti sọ kí ni petition yẹn ni. À ń dúró de Sanwó-Olú àtàwọn pathologist olórí burúkú ṣẹ́rí yẹn náà. Ọmọ arrest ẹ̀ náà, pathologist tó gbé full chest ẹ̀ jáde, tó wá kàkàkùkà fún wa ń jọ yẹn, ọmọ arrest ẹ̀ àti send photo ẹ̀ àti send gbogbo information ẹ̀ sáwọn àwọn company yẹn, because àwọn ló sọ fún wa pé original làwọn gbé wá fún wa. Bó bá ṣe ń lọ, máa jẹ́ kẹ́ mọ̀. Ṣẹ́ gbọ́? Bó bá ṣe ń lọ, máa jẹ́ kẹ́ mọ̀. But a lot of things is going on underground. Ṣó ti yé yín? Tó bá ṣe ń yield, ẹ máa máa rí. We are not keeping quiet. Baba is not relenting until we get justice. We are not relenting. Ṣe ti gbọ́? Ọlọ́run á dẹ̀ kó gbogbo wa yọ, á dáàbò bò wa. Ọlọ́run á dúró ti gbogbo wa. Ṣe ti gbọ́? I love you all so very much. God bless you all. Yeah, so we will see you. Àárín yín, àáríra níjọ́ Sunday lágbára Ọlọ́run. Ṣe ń gbọ́? Kò jẹ́ kí n jáde lẹ́nu ìbọn, mo kàn pé no, we have to come and talk about it. So ẹ jẹ́ kán dúró, kán wá gbé reason tó fi gbé rọ́ síta. Tó máa ti gbé síta, àwa àti nǹkan kan ti wà tá a máa fi náàkì wọn náà. A kàn ń dúró ni. Wọ́n ní kí n má tí gbé síta. So tó bá ti gbé reason yẹn síta, a tún gbé síta fún wọn. But for now, ẹ máa cast gbogbo wọn. Ẹ máa àti Wùnmí o, àtàdúrà o, àti Dàróṣà, gbogbo ibi tó bá ti ń comment sí, ẹ máa lọ counter wọn bẹ̀ lórí Instagram, lórí Facebook, lórí TikTok. Ẹ máa lọ counter wọn bẹ̀. Ṣe ti gbọ́? Ẹ ṣé, mo dúpẹ́. I will see you soon. God bless you. That girl tán náà mú tí FBI mú lamẹ́ríkà yẹn, mo fẹ́ sọ̀rọ̀ ẹ̀, but mo fẹ́ sáré jẹun kí n tó máa lọ síbi iṣẹ́ torí time ti ń lọ. Mo fẹ́ sọ̀rọ̀ girl yẹn because many people ò mọ̀. Tẹ́ bá rí nǹkan tó ṣe ní last year, ó sọ gbogbo ṣiṣẹ́ ṣiṣẹ́ da láìmọ̀ ṣe ni. Báwo lèèyàn ṣe máa jí owó ìjọba, ó dẹ̀ flash ẹ̀ tó yẹn? Kí ló máa ń ṣàwọn tó máa ń jí owó ìjọba náà? Ó fraud ìjọba tó yẹn, ó dẹ̀ tí wàá ń rọ̀ bẹ́ẹ̀ to their face. Ẹ ẹlẹ́nu òwìwí awítọ́mọ pé woodpecker, ó lóun ń bọ̀ Manchester.
Kò bá wá sí Manchester ní káyé ìyá ìwà bàjẹ́ sí bíbá ẹ tí glam àṣẹ ojí gbogbo owó yẹn ni. Kéèyàn ṣe cake 20 million lórí fraud. Ṣé kò báwọn Americans sì stupid ni? Alẹ́bi tí ẹ̀rọ bí ìgbà tó sọ pé ṣé owó ẹ̀ ni o, èmi náà kọ́kọ́ sọ pé, ah, ibo ló ti rówó yìí? Tó bá tiẹ̀ lówó yìí gan, lọ fún àwọn ọmọ tó ń wá tó ní nídìí ẹ̀pù. Kéèyàn gé cake 20 million, wọ́n lè ròyìn cake yẹn, wọ́n náà wèsì ẹ̀ ni. Ta ló ń bá ṣe competition? Mo fẹ́ ṣe full show ni mo fẹ́ ṣe because mo fẹ́ ká fi ọ́ ní ọgbọ́n ọlọ́gbọ́n la fi ń kọ́gbọ́n. Nobody is in competition with anybody. Ó wá ṣe wedding, gbogbo àwọn tó bá lọ, first class ló fi wọ́n sí. Ó lóun ṣé kí wọ́n shock yín, kí wọ́n shock yín. Àwọn ọ̀rẹ́ ẹ̀ gangan ló sell out, àwọn ló kó bá. Do Amẹ́ríkà ti ń watch ẹ o, wọ́n ló ti ń lo jìbìtì yẹn tipẹ́, bíi kó mórúkọ company kó fi gbowó, kó mórúkọ company kó fi gbowó. Àbí nǹkan tí mo sọ yé yín? Mo fẹ́ lọ wá wedding yẹn, màá fi wọ̀nyí kẹ́ lè mọ ibi tí mò ń sọ, torí many people mọ ẹni náà. Last year ló ṣe wedding. Kò ṣe pé kò ṣe wedding rí o. Ọkọ tó fẹ́ ti lọ́mọ mẹ́ta, òun náà ti lọ́mọ méjì. Ó ṣe wedding yẹn tó yẹ pé ó sọ àwa ṣiṣẹ́ ṣiṣẹ́, ó sọ wá dọ̀lẹ. Àwọn èèyàn wá pé, "God when?" Èmi òkúkú wọn gan ọlọ́gbọ́n ṣiṣẹ́. God when? Gbogbo nǹkan tó wọ̀ pátá, ó wá lọ ń send ẹ̀ sáwọn bloggers lórí social media. Wọ́n wá gbé báàgì tó bá gbé yẹn, wọ́n á kọ iye ẹ̀ sí. Báàgì ẹ̀ tó kéré jù nínú báàgì tó gbé ń jọ yẹn, purse tó kéré jù, 5,000, 6,000 ni. Àṣe fraud ló ṣe. Èmi ò ní kéèyàn má ṣe fraud o. Ẹni tó bá mọ̀ ṣe kó máa ṣe, tó bá dẹ̀ mú náà wọ́n á mú. But kó wá ṣe fraud, àbí kò yẹ yín? Kó wá ṣe fraud, kó tún wá máa rọ́ọ̀bẹ̀ sójú àwọn tó ṣiṣẹ́. Ṣé wọ́n mọ̀ pé àwọn people yìí máa ń mú wọn ni? Ṣé wọ́n mọ̀ pé àwọn people yìí, ṣé wọ́n mọ̀ pé máa ń mú wọn ni? Ẹ́ ṣé wọ́n mọ̀ ni? Àwọn people yóò stupid. Òun ló ṣe wedding yẹn, ẹ̀ rántí ni tí glam ó ti mú péjì ẹ̀ wálẹ̀. Mo ti sọ pé nǹkan tí bá sọ fún yín, mo fún yín ló fòsẹ̀. Èmi ti gbọ́ tipẹ́ bọ̀, mo kàn ṣe investigation mi ni. FBI ti ń sọ tipẹ́tipẹ́. Ó ti mú péjì wálẹ̀. Gbogbo àwọn tó pè síbẹ̀ yẹn, àwọn Elégùṣì, gbogbo wọn, but gẹ́ẹ̀ kan ló ní kó bóun invite wọn. Ẹ máa fagídí jayé, ṣe dandan ni? Tí glam, kí mo ṣe fún ẹ? Ò fẹ́ jẹ́ èso tọrọ ó ti ṣe ẹ. Kéèyàn ṣe cake 20 million, cake 20 million, báwo lọ ṣe jẹ́? Wọ́n náà waste gbogbo cake yẹn ni. Ìtòrí ẹ fẹ́ ṣe pepper dem, pepper dem one pepper di ìyá ẹ̀ ń sìn. Tóyìn ẹlẹ́nu woodpecker, very ugly, ẹ̀kẹ́ bó ṣe papò ni. Ṣógun láyé ni ẹ́. Ó ti ń wá fíìmù yẹn for a long time. The wedding was so loud. Aláwọn ọ̀rẹ́ lára àwọn tó kó lọ sí Nàìjíríà, àwọn náà ló sell out. Wọ́n ní táyé bá ń yẹ ní ká máa ṣọ́ra. Ọ̀nà ò lè defraud Medicaid kó get away. Ó máa fraud wọn o. Oríṣiríṣi orúkọ family, orúkọ tó ti kú, orúkọ bàbá tó ti kú, orúkọ ẹ̀gbọ́n tó ti kú, gbogbo wọn ló fi gbowó. Ó wá ní owó yẹn ò tiẹ̀ wá lọ fi invest, ó wá fi ṣe cake 20 million. Gbogbo àwọn Elégùṣì tó lọ bẹ́ńjọ́ yẹn, àwọn akíṣíkù, gbogbo wọn ló fún lówó. Wọn ò déédéé lọ. Gbogbo aṣọ tí gbogbo wọn wọ̀, ọ̀fẹ́ ló fún wọn. Ó ṣàǹfàgídí wá fame ṣá, ó ṣàǹfàgídí wá fame ṣá. Ẹ wo bí tí fame wá láǹdí ẹ̀ sí ní ìgbà tó mọ̀ pé o defraud American government ni. Kí ló tó láòdẹ̀ tó yẹn? Èmi ó yá lọ́ra fi kọ́ estate sákùrẹ́ kó máa manage nǹkan ẹ̀. Àwítọ́ wọn sọ pọ́kọ ẹ̀, ọkọ ẹ̀ senator, senator tí ò ní constituency. Àwa sọ̀rọ̀ olùfẹ́ sùn wa. Ó bá wá bá mi ní Manchester kí tiẹ̀ wá tàbí gúgúrú olóyin ẹ tí glam bó ṣe ṣègbésí ayé ẹ Kẹ́ lọ wo bẹ̀rẹ̀ ọmọ atẹ́rọ̀ fọwọ́lé gidi gan ni. Ó fákíṣíkù àti Elégùṣì lówó kan tó lọ sí party yẹn ni. Gbogbo wọn tẹ̀rí party yẹn, aṣọ ọ̀fẹ́ lọ́ra, aṣọ ọ̀fẹ́ ló fún wọn. Òun ló dá ṣe party, òun ló dá ṣe party. Ẹ lọ wo gbogbo àwọn family ẹ̀, kò wá fowó yẹn tọ́jú wọn. Tẹ́ báyìí báwọn yẹn ṣe rí ń jọ yẹn, ẹ lè sọ pé òun ló náwó yẹn. Ẹ wo Rasaki Ramoni náà, Hushpuppi. Ẹ she's so desperate for fame. Ẹni tọ́lọ́run ò gbéga lọ́rọ̀ wọn tó lọ́wọ́ bàtà gogoro. You don't have to, you don't, star ò kì í struggle kó tó shine. Stars don't struggle to shine. Ànígbà kan tún náwó fún wọn tán, ẹ̀ mọ̀ kan tó sọ ni ó bá bàtà níjọ́ kejì, "We don't want your money. Gbogbo ẹ̀yin tẹ́ náwó fún wa, àfẹ́ owó yẹn, a máa lọ kó fáwọn àwọn school kankan fi ra chair." Okay, mo wá sọ fún o fẹ́ kó fún school kan fi ra chair, do you have to come out and talk about it? Àwọn nuisance, àwọn miscreants, àwọn bí Ìyábọ̀, wọn sáré lọ ń follow ẹ̀, wọ́n sáré lọ ń follow ẹ̀. Àwọn ọmọ ojú òrọ̀ lárí tó ń pọ̀ lálọ́lá yíyan nu. Àní wọ́n náwó fún sẹ́, wọn dẹ̀ náwó gidi kan náà fún o. Low update. Hey, thank you, we don't need your money. Thank you for all the money you spray. We don't need your money. Unfortunately, we are taking the money to one school to go and buy chairs. Àní mo láti ṣe ṣóńjọ yẹn pé ṣé o mọ̀ pé o disrespect àwọn tó fún ẹ lówó ni? Bó ṣe kọ́ nìyẹn, Sister Ṣọlá. Hey, I want to update and say thank you to people that spray us money. We don't need your money. We are okay. We are very, very okay. We are rich. We will take all that money. We will take it to one school to buy chair. Ó wá rubbish gbogbo àwọn tó náwó fún. Wàsíù lọ pèsè party yẹn, kò mọ Wàsíù rí. Wàsíù ṣẹ̀ṣẹ̀ ń gbé tí sí lẹ́nu ni pé kí lorúkọ yín mà? Ṣẹ̀ṣẹ̀ ń gbé tí sẹ́nu ọkọ ẹ̀ ní kí lorúkọ yín sà? Ó wá lọ lu jìbìtì fún Amẹ́ríkà. Tó bá sọ pé kí ni màá wá fi wedding yẹn wọ̀nyí, ó dàbí gbogbo yé ó ti mú ọ̀nà, ó ti mú wálẹ̀. Abíọ́lá Oríṣirílẹ̀, bá mi sáré lọ wò lọ́dọ̀ Abíọ́lá Oríṣirílẹ̀ bí àyẹn náà ti flag gbogbo ẹ̀. Àní tẹ bá rí cake wedding 20 million, olórí burúkú èèyàn ló máa ṣe cake 20 million. Ọ̀tẹ́dọ́lá gan tó ní owó 20 million yẹn kò ní ṣe cake 20 million. Zuckerberg ò ní ṣe cake 20 million. Dangote ò ní ṣe cake 20 million. Bukola Saraki ò ní ṣe cake 20 million. Àwọn olórí burúkú ọmọ atẹrọ fọwọ́lé bí Ìyábọ̀, Ìyábọ̀ tí ìyá ìyá wèrè tó fokùn okùn ṣòkòtò Paul lọ́fíìsì òyà ìmọ̀lẹ́gbẹ̀ngbẹ̀. And she's going to make my bacon. Ẹ jẹ́ kí n máa lọ, kí n lọ wá fídíò yẹn, máa wá fi wọ̀nyí. Ẹ̀rẹ̀kẹ́ Elégùṣì, Elégùṣì ó sọ̀rọ̀ àìdí, "Just call my name and I will be there. Just call my name, I will be there" Ni Elégùṣì ànáwó lọ fóun àti Akínṣíkù ṣẹ́mi ká Akínṣíkù yẹn, ìyá wa múra tán bí á cream ìyàwó ẹ̀ ló ń lò ní kò yé mi. Àwa wọṣọ obìnrin. Owó lọ fáwọn méjèèjì tó fi wá bẹ̀yẹn. Aṣọ ọ̀fẹ́ lọ́wọ́ fún wọn. Aṣọ tẹ̀rí tán wọ̀ yẹn, ọ̀fẹ́ ló kó fún wọn. Ó ṣàfẹ́ jẹ́ ó lóun fẹ́ celebrity. Mo wá wò wọn náà, mi rèéyàn gidi ní party yẹn. Wọ́n ní ọkọ ẹ̀ senator ni, senator tí ò ní constituency. Mi rèéyàn gidi ní party yẹn. Ẹ mọ̀ kọ́ pé ró kọ̀ọ̀kan ní àwọn wo ló wá sí 50th birthday BJ? Àwọn Sàràkí, àwọn nǹkan tó dáhùn mi, àwọn Sàràkí, àwọn Bukola Sàràkí, àwọn Dangote, àwọn Ọ̀tẹ́dọ́lá, àwọn èèyàn gidigidi, àwọn Ọbásanjọ́, àwọn Àìgún Ìròsì, àwọn Àbáṣà. Ṣé wàá jẹ́ pé àwọn òkú ló wá sí birthday mi báyìí? Ṣé mi náà ti dòkú báyìí? Ẹ lè réyàn gidi. Wọ́n ní kọ́ pé rókọ làwọn tó wá sí party yẹn, àwọn bíi Elégùṣì, àwọn bíi Akíṣíkù tó yẹ pé ọmọ máa fọwọ́ ra ṣòkòtò ní tí Wàsíù bá ń kí wọn, Wàsíù kọ́ máa ń wò ṣe fún wọn ni, kò ṣe pé wọ́n náwó fún. Àwọn wo ló wá síbi party yẹn? Àwọn bíi Polo olóbùkú, owó làwọn ẹgbẹ́ ẹ̀ náà party. Ẹ̀rín ní wèrè máa ń rí bí wèrè olóṣì. Wọ́n ní kó náwó, ẹ̀rín ló ń rí. God forbid button, Paul ló ń jẹ́ bẹ́ẹ̀. Tẹ́ bá ti wá God forbid button, Paul ní kẹ́ máa kọ síbẹ̀. God forbid button, Paul ló ń jẹ́. Ẹ jẹ́ ká máa lọ. Ẹ àwọn bíi King Charles, àwọn bíi Queen of England, àwọn tó ti kú sáré mo bá mingle, àwọn bíi Yar'Adua, àwọn bíi Abacha.
Àwọn tó ti kú, àwọn tó ti kú lèmi bá mingle. Àwọn tó ti kú lèmi bá mingle. Àwọn bíi Mohbad, àwọn tó wà ní party mi ní. Ẹjọ́, ṣé mi náà ti dòkú ni? Àwọn tó ti kú ni mò ń pèsè party mi. Òótọ́ ni, tẹ́ bá ti ń wá God forbid button, Paul ní kẹ́ máa tẹ̀. Mi báwọn yèyé Judy mingle, àwọn bíi Àgún Ìròsì, àwọn bíi Yáàdùà, àwọn tí àwọn òkú àjàsáyé, àwọn Awólọ́wọ̀, àwọn ni mo bá mingle. Àwọn bíi Mohbad, mi bá àwọn alàyè mingle. Àwọn òkú, ṣé mi náà ti dòkú báyìí? Abájọ tí mò ń gbọ́rọ̀ Mohbad, abájọ tí Mohbad ń bá mi sọ̀rọ̀ tó ó mà tó jọ́ mẹ́ta tó abókù sọ̀rọ̀. Ẹ jẹ́ máa ló dàbọ̀, má kó bá mi lọ bí iṣẹ́. Mo fẹ́ jẹ bacon on toast kí n tó lọ. Ó dàbọ̀, ó dàbọ̀. Facebook, I love you. I'll see you on Friday. Bye bye. I'll see you on Sunday. Àwọn àgún ìròsì, àwọn èrè tí Dayọ̀ Amusa fún Wàsíù, eré yẹn ò jọ Wàsíù rárá. Eré yẹn dàbí, ó dàbí àgún ìròsì. Wàsíù ṣàdúrà, "Oh, it's beautiful, it's beautiful, he looks like me, he looks like me, it's beautiful." Àwọn bíi Fẹlá Aníkúlápó Kútì, àwọn tí mo máa pẹ́, àwọn tó wà ní party mi. Ó dàbọ̀.